Olúwa ní kí n sọ fún ìyàwó bàbá wa pírẹsidẹ́ǹtì. Olúwa ní kí n sọ fún wọn kí wọ́n lọ kún fún àdúrà dáadáa, kí wọ́n lọ kún fún àdúrà dáadáa. Ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti di tí àwọn èèyàn ti ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Bàbá wa Kúmúyì àti bàbá Adébóyè, Olúwa ní kí n sọ fún wọn pé kí wọ́n lọ ṣe àwọn àtúnṣe tó bá yẹ kán ṣe lórí iṣẹ́ tó ń wo Olúwa gbélé wọn lọ́wọ́. Adelé tí wọ́n máa gbéṣẹ́ fún wọn, Olúwa tí ń bá wọn sọ, ṣùgbọ́n wọn tí gbé gbèsè tó tẹ́ òun Olúwa lọ́rùn. Bàbá mi Ẹ̀sìnkáyà àtẹ̀yìn bàbá bàbá, ẹ gbọ́ eléyìí o. Ọlọ́run fẹ́ gbé ẹnìkan dìde nínú ìjọ CAC. So Ọlọ́run ti ń pìpìà rẹ̀ lẹ̀ ní aginjù. Orí òkè ó jẹ́ ibi àṣírí. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó wà nísàlẹ̀ yẹn, tó wà nínú yàrá yẹn, nígbà tí obìnrin bá ti kọlu ẹlòmíì tàbí àwọn òkùnkùn kọlu ẹlòmíì, Ọlọ́run á sọ pé yá wò, máa lọ sórí òkè báyìí, lọ bá mi pàdé níbẹ̀. Orí òkè kan wà tó jẹ́ pé ẹ lè gbọ́ lórí rédíò, ẹ lè gbọ́ lórí tẹlifíṣàn, ẹ lè gbọ́ lórí social media. Wọ́n máa ń pe orí òkè lórí òkè Akínkẹ́mi. Ọlọ́run lódìdí máa sọ fáwọn èèyàn pé wá pàdé mi ní orí òkè Akínkẹ́mi. Mo ti dé, kí n tó débì náà, mo ti débẹ̀, mo ti lọ gbàdúrà. Gbogbo ẹni tó bá máa travel by air láti July yìí, December, títí di December, even locally through plane or private jet, kí oníkálukú kó kún fún àdúrà dáadáa kí wọ́n tó bọ́ sí ojú ọ̀nà ni ọ̀gá ògo sọ.
Yorùbá Gidi TV.
Gbogbo ọpẹ́ Olúwa ni ó gbà á, èmi kọ́, ìwọ kọ́. Gbogbo ìfìyìn fún Olúwa mi ni ó gbà á, gbogbo ìfọ̀wọ̀ fún Olúwa mi ni ó gbà á. Ọba tó lágbára lórí ohun gbogbo, ọba tó lágbára ju gbogbo alágbára kágbára tó lè fẹ́ mọ́ fagbára kágbára gbani, ọba alágbára láyé òun ọ̀run, ìwọ là ń ké sí. Ọlọ́run, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Lórúkọ Ọlọ́run aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run ni mò ń kí yín káàbọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Orí òkè Ọlọ́runkọ́lé ńlá wà báyìí lónìí, tá a ti ń dán sí yín létí, tẹ̀sí ńlá àǹfààní àti máa wò wá. Nínú ìrìn àjò mi sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí mo sì yà bàrá sí orí òkè Ọlọ́runkọ́lé, mo láǹfààní àti ṣalábàápàdé wòlíì Ọlọ́run kan tí a sì jọ máa jíròrò lónìí, tí wọ́n máa dá àwọn ìbéèrè èyí tí ń gbénú mi gbé rùgàrùgà. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín, ẹ kú ìrìn, ẹ dẹ̀ kú àbọ̀, ẹ kú àmójúbà oṣù tuntun. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gidi. Mo gbàdúrà fún yín o. Oṣù tuntun yìí yóò jẹ́ oṣù ayọ̀. Wọ́n ní méje túmọ̀ sí àṣepé. Ohun rere gbogbo tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé wa yóò ṣàṣepé ẹ̀ lóṣù yìí.
Àmín.
A ó lẹ́nu ọpẹ́, a ó lẹ́nu ìyìn o, a ó sì yayọ̀ ìṣẹ́gun. Jésù Olúwa wa, àmín.
Àmín. Tó Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó wà.
Ẹ sà. Orúkọ mi náà ni wòlíì àti ajíhìnrere, a tún lè sọ pé olùṣọ́ àgùntàn Rótìmí ọmọ Ọládọ̀sù.
Tó ìbéèrè tí màá tiẹ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ níbí tó pẹ̀lú bí tá a wà yìí, orí òkè la wà yìí. Ǹjẹ́ ìyàtọ̀ kan wà láàrin orí òkè àbí nǹkan kan wà nínú orí òkè tí ò sí nínú àwọn yàrá wa, tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì lórílẹ̀‐èdè yìí, wọ́n á ní á lọ sórí òkè méje o láti gbàdúrà o, mo ṣẹ̀ ń bọ̀ látorí òkè báyìí ni, kódà oṣù 3 mo lò lórí òkè tí mo ti lọ gbàgbára? Ṣáwọn ìyàtọ̀ kan wà nínú yàrá wa àbáwọn kankan wà lórí òkè tí ò sí ní yàrá wa?
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, atọ́kùn. Tá a bá sọ wípé orí òkè ó jẹ́ ibi àṣírí, ó dẹ̀ jẹ́ ibi a lè pè ní ibi ìkọ̀kọ̀ tí Bíbélì wí ní Psalm 91 yẹn pé ẹni tó jókòó sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. So ohun tó wà lórí òkè tí ò sí ní inú yàrá, inú ilé, ó pọ̀ gan. Ẹ ó rí i pé gan nígbà tí Mósè fẹ́ gba òfin 10, Ọlọ́run ní kó pàdé òun lórí òkè Sinai. Ẹ dẹ̀ rí i pé gbogbo àwọn tó ń lọ Ísírẹ́lì, wọ́n máa ń dórí òkè yẹn. So ní gbọ̀ngàn nígbà tí Mósè tí ó ṣàṣemáṣe, tọ́lọ́run sọ pé kò ní délẹ̀ lérí, Ọlọ́run sọ pé kó wá sórí òkè Nebo. Orí òkè yẹn náà wà ní Ísírẹ́lì, pé ó ní wo Kénáánì lọ́ọ̀kan o. Orí òkè Ọlọ́run mú lọ sórí òkè Nebo pé wo Kénáánì lọ́ọ̀kan, pé o ò ní padà mọ́ àwọn ọmọ Ísírẹ́lì débẹ̀. Orí òkè lé Ọlọ́run mú Mósè lọ. Ṣé ti yé ń sìn? Then Jésù Olúwa wa gan náà, nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́, nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, orí òkè ló ti kọ́kọ́ lọ gbàdúrà. Wọ́n pè ní orí òkèÓlífì. Ó gbàdúrà 40 ọ̀sán àtogójì òru.
Nígbà tó dẹ̀ dé pẹ̀lú àwẹ̀ 40 ọ̀sán 40 òru bíríbírí, láì jẹ láì mu. Ìgbà tó dẹ̀ dé, olùdánwò dé, ṣùgbọ́n agbára Ọlọ́run tó ti gbà àti pé òun náà jẹ́ ọ̀rọ̀ gangan fún rẹ̀, ó borí ìdánwò Sátánì. Nígbà tí Jésù Olúwa gan tún kú, ó ní káwọn ọmọ ẹ̀yìn wá pàdé òun ní orí òkè ní Gálílì. Orí òkè náà ni. Ibẹ̀ ló sọ wọn pé ẹ lọ sí gbogbo ayé o, ẹ lọ wàásù yìí rere fún gbogbo ẹ̀dá o, pé mo wà pẹ̀lú yín o títí dé òpin ayé. Látòrí òkè yẹn náà, tá a bá wo Act of Apostles chapter 1 láti verse 9 sí 11, àtòrí òkè yẹn náà ló ti move tí wọ́n ti ń wò lọ báyìí. Bá a ṣe jókòó yìí, àkàn wọ́n wá wò lọ, ó dẹ̀ wọ gbogbo wa wò pé ah, àtijọ́ yìí ni idea ló ti wọnú ayé, idea of doing plane, pé kí nǹkan projectile, kí nǹkan move láti ilẹ̀, ó dẹ̀ máa lọ sókè. Àtijọ́ yìí la idea yẹn ti wọnú ayé.
Ó ṣẹlẹ̀ sí Elijah náà tí ẹ̀ dàbí parachute.
Ẹ rí i pé Elijah gan náà, orí òkè ló máa ń sábà gbé jù. Elijah nínú Bíbélì.
Tí kẹ̀kẹ́ iná gbé lọ sí.
Bẹ́ẹ̀ ni, orí òkè ló máa ń sábà gbé jù. So aginjù ló máa ń wà. So orí òkè jẹ́ ibi ìbápàdé, ibi tọ́lọ́run ti máa ń bá àwọn ìránṣẹ́ rẹ̀ sọ̀rọ̀ tó bá fẹ́ sọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, tàbí tó fẹ́ sọ ewu tó ń bọ̀, tàbí ogun kan ń bọ̀, àwọn kan ń gbógun bọ̀. Ẹ pàápàá jùlọ nígbà táwọn ọmọ Ísírẹ́lì bá wá ní ìṣòro, Ọlọ́run á bá àwọn wòlíì sọ̀rọ̀. Ṣó ti yé ń sìn? Lórí òkè. So wọ́n á lọ jíṣẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìsàlẹ̀ ní inú àgọ́. So pàtàkì orí òkè pọ̀ gan. Ẹ dẹ̀ wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ogun tó wà nísàlẹ̀ yẹn, tó wà nínú yàrá yẹn, nígbà tí obìnrin bá ti kọlu ẹlòmíì tàbí àwọn òkùnkùn kọlu ẹlòmíì, Ọlọ́run á sọ pé yá kúò, máa lọ sórí òkè báyìí, lọ bá mi pàdé mẹ́. Èmi gan tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo jẹ́ testimony. Bẹ́ẹ̀ ni, that is why mo sọ pé kẹ́ ẹ wá síbí, torí pé lára orí òkè tó tú èmi náà lẹ̀, Ọlọ́run kọ́ lè wà mẹ́. Bẹ́ẹ̀ ni sà, wípé mo ní ìtúsílẹ̀ ogun ìdílé àtogun iṣẹ́ ìránṣẹ́, orí òkè wà lára orí òkè tó tú mi sílẹ̀. Àtìgbà tí mo dẹ̀ ti ń wá, mi ò kí ń fi ṣeré. Mi ò lè ṣe kí n má wà. Ó pẹ́ jù láàrin oṣù kan, màá wá níjọ́, màá lọ́jọ́ 3.
Àwọn tó yẹn ń béèrè náà ni pé mo rí pé ẹ ti nífẹ̀ẹ́ orí òkè jù. Ah, mo wà lórí òkè, ah, mo wà lórí òkè, mo wà lórí òkè. Tẹ́ ẹ bá ti sí lórí òkè, ẹ wà létí òkun.
Yes, Ọlọ́run náà ló máa ń sọ pé kí n lọ bóun pàdé ńbẹ̀. So that is why ìránṣẹ́ Ọlọ́run tó bá níbi tó ń lọ, ó gbọ́dọ̀ máa gbóhùn ẹlẹ́dàá rẹ̀, because Ọlọ́run fẹ́ rán wa sáwọn èèyàn. So nígbà tó bá ti rán wa tán, bá ti jíṣẹ́ tó rán wa tán, a tún gbọ́dọ̀ padà lọ sọ́dọ̀ ẹ̀ ká lọ gbọ́ what is next. Like irú month tá a fẹ́ wà nísìn, a fẹ́ sọ òun Ọlọ́run fáwọn èèyàn.
Ọlọ́run tún ti farahàn yín fún oṣù tá a ṣẹ̀ṣẹ̀ wá, oṣù July yìí.
fún oṣù tuntun tá a wà yìí. Bẹ́ẹ̀ ni. So a gbọ́dọ̀ lọ gbà ká bá pàdé. Olúwa, kí ló ní fáwọn èèyàn rẹ fún oṣù tuntun? So yóò wá sọ fún wa, sọ fáwọn èèyàn mi kán ṣe báyìí, kán rìn báyìí, kán gbàdúrà báyìí. So nínú ìtọ́ni, because Amos 3:7, ó ní Olúwa ò ní ṣe nǹkan kan láì ṣe pé ó fi ohun ìkọ̀kọ̀ rẹ̀ hàn àwọn wòlíì rẹ̀. Ṣó ti yé ń sìn? And then Second Chronicle 20:20, ó ní ẹ gba Olúwa gbọ́, ẹ ó ṣe rere, ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́. So Second Chronicle 20:20. So gbogbo ohun tọ́lọ́run bá máa ṣe, á ní kí ìránṣẹ́ òun wá pàdé òun níbi ìkọ̀kọ̀, á níbi tí kò sáriwo, ibi tí ó silent, ibi téèyàn á ti gbóhùn Olúwa, because ibi téèyàn á ti gbóhùn Olúwa á jẹ́ ibi tí ariwo ò sí, ibi tó wà very calm and cool, so that tí a bá ti ń gbàdúrà yẹn, ó lè jẹ́ bí ìbẹ̀rẹ̀ àdúrà lọ́lọ́run àti bẹ́ẹ̀, ó lè jẹ́ àárín àdúrà, ó lè jẹ́ pé ìgbà tó bá parí tó sùn lọ́lọ́run á bá yẹn sọ̀rọ̀ lójú àlá. So God talks in various ways. Ó dẹ̀ sì ń sọ̀rọ̀ ẹ́ títí dọ̀la. So pàtàkì orí òkè ó pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ogun tó le koko ó dojúkọ wọn, orí òkè lolúwa máa ẹ́ sọ fún wọn pé ẹ lọ bá mi pàdé lórí òkè báyìí. Orí òkè kan wà tó jẹ́ pé ẹ lè gbọ́ lórí rédíò, ẹ lè gbọ́ lórí tẹlifíṣàn, ẹ lè gbọ́ lórí social media. Ẹ wọ́n máa ń pe orí òkè lórí òkè Akínkẹ́mi. So Ọlọ́run lódìdí máa sọ fáwọn èèyàn pé wá pàdé mi ní orí òkè Akínkẹ́mi. Mo ti dé, kí n tó débì náà mo ti débẹ̀, mo ti lọ gbàdúrà.
Ṣé Ọ̀yọ́ State náà ni Akínkẹ́mi?
Ìbàdàn yìí náà ló wà. Bẹ́ẹ̀ ni sà, májẹ̀mú tiẹ̀, orí òkè májẹ̀mú tiẹ̀ pọ̀ ní Ìbàdàn yìí. Ṣó ti yé ń sìn? So Ọlọ́run ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀. Pàtàkì ìwúlò orí òkè ó pọ̀ gan. Ẹ bá rí pé àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ lẹ́yìn wá ń bí ìsìn. So àwọn náà wá orí kan, wá gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ wọn, fún ìdílé wọn, fún ìrìn àjò tuntun, òun ni wọ́n ṣe wá. So bó ṣe jẹ́ nìyẹn.
Látòrí àpáta sínú gbọ̀ngàn, bó ti wo Olúwa ní ṣọlá ẹ̀, ojú ọjọ́ òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Àlàyé ọ̀rọ̀ tí ẹ̀ à ń bá bọ̀ lẹ́ẹ̀kan, ó tún ń tẹ̀síwájú náà ni. Àwọn nǹkan kan wà tó farasin tí ọ̀pọ̀ èèyàn ò mọ̀, tẹ́ ẹ sọ pé ó wà ní orí òkè, tó mú kí Jésù àti àwọn àpọ́sítélì míì náà sọ pé orí òkè Ó ṣe pàtàkì nínú ìṣe wọn. Òun lẹ̀yin ń tẹ̀lé títí dèní. Lílọ sí àwọn etí òkun ńkọ́?
Yeah, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìtọ́ni ló máa ń mú wa lọ sétí òkun. Jésù náà ní Luke chapter 5, so etí òkun ló ti wàásù. Ó gba ọkọ̀ Pétérù, Símónì Pétérù. So nígbà tó dẹ̀ wàásù tán, táwọn èèyàn tó ń gbọ́ ìwàásù ẹ̀, tó ní kó máa lọ, Pétérù gangan tó fún ní ọkọ̀ ẹ̀ pé kó fi wàásù, ó ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀. Kí ló ṣẹlẹ̀ ni pé ó ti ń fẹ́ pẹja, ó ti ṣe wàhálà, kò rẹ́ja pa. Ṣùgbọ́n nítorí pé ó yọ̀ǹda ọkọ̀ ẹ̀ fún olùgbàlà láti fi ṣèwàásù, kéde ìyìn rere, àwa ṣe kí ni? Àwa tún ayé tiẹ̀ náà ṣe. Olùgbàlà sọ pé ibi tó ń fi àwọn rẹ̀ sí yẹn o, kò lè rẹ́ja ńbẹ̀, ipò kò jù sí ibú níbí yìí o. Nígbà tó dẹ̀ máa jù síbẹ̀ ẹ o, ẹni tó ṣẹ̀dá ẹja, ó darí àwọn ẹja wá sínú àwọn ẹ̀. Bíbélì sọ pé ẹja yẹn pọ̀ tó yẹ pé òun nìkan ò lè dá gbé, ó ní láti ké sí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ pé kán bóun gbé.
Làṣírí bá bò.
Làṣírí bá bò. So ìtọ́ni Ọlọ́run ló máa ń darí èèyàn lọ síbi tọ́lọ́run bá ti fẹ́ báyìí pàdé. Kì í ṣe orí òkè nìkan, kì í ṣe tí òkun nìkan. Ọlọ́run lè sọ pé kéèyàn lọ síbi kan tí ariwo ò sí púpọ̀. Ó lè sọ pé kéèyàn lọ sí ẹ̀yìn ìlú, ó lè sọ pé kéèyàn lọ sẹ́yìn odi, ó lè sọ pé kéèyàn lọ síbi tó bá ṣáà ti jẹ́ pé ibi tí ò sí distraction ni Ọlọ́run máa ń tọ̀yàn sí.
Kéèyàn ó lè pọkàn pọ̀.
Ẹ̀hẹ́n. So láti gbọ́ ohùn ẹlẹ́dàá ẹ̀dẹ̀ wàá wò ó, ìtọ́ni Ọlọ́run òun ló máa ń fún yàn lọ́nà àbáyọ. So tóhun Olúwa bá ti jáde wípé ọmọ mi o, lọ ṣe báyìí fún mi o, lọ ṣèsọjí báyìí o, lọ gbàwẹ̀ báyìí o, lọ gbàdúrà fẹ́ni báyìí o, á rí i pé ọ̀nà àbáyọ máa ń wá láti bẹ̀.
Mo rántí pé ńgbà tẹ́ ń bọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ìtọ́ni Ọlọ́run, pé Ọlọ́run gan tó ti tọ́ yín, ó ti fi àwọn nǹkan tuntun kan hàn yín fún oṣù July tá a ṣẹ̀ wọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sà. Yes, sir.
Ṣé àwọn nǹkan tí a lè gbọ́ ni tó lè ṣayé láǹfààní ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe ká wò ó.
Tó, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé èèyàn lè rí ohunkóhun gbà bí kò ṣe pa bá fi fún látọ̀run wá, àti pé ìkíní, Ọlọ́run ò ní ṣe nǹkan kan bí kò ṣe pé ó bá fi ìjìnlẹ̀ rẹ̀ hàn àwọn wòlíì rẹ̀. Alákọ̀ọ́kọ́ fún oṣù keje yẹn, Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run lágbàáyé pé number one, oṣù keje yẹn jẹ́ oṣù ìdájọ́ o. Pé ìdájọ́ ń bọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwọn tó ń ṣe àrékérekè, tí wọ́n ń pe funfun ní dúdú, tí wọ́n ń pe dúdú ní funfun, tí wọ́n tó wá forúkọ Ọlọ́run bojú, Olúwa sọ pé òun á tú àṣírí wọn, òun á dẹ̀ fìyà jẹ wọ́n, pàápàá jùlọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ ìjínigbé àti gbogbo tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bí Nàìjíríà ò ṣe fararọ yìí. Olúwa ní ìdájọ́ ń bọ̀ wípé ẹ o, ẹdìyẹ gan á máa jẹ fún ara wọn gan nínú èyí tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ ẹ lọ kọ́ sílẹ̀ nínú oṣù láti bẹ̀rẹ̀ láti oṣù keje yìí tó fi máa parí. Olúwa ní ìdájọ́ ń bọ̀, wọn ẹdìyẹ á máa jẹ fún ara wọn, wọn á máa tú àṣírí ara wọn. Tó dẹ̀ jẹ́ pé pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe tó ń jiyàn gbé, tí wọ́n ń pààyàn, tó ń ṣe yẹn, àwọn tó rán wọn iṣẹ́ àtàwọn tó mọ̀ ń pa ẹ̀, àṣírí á tú, gbogbo èèyàn yóò dẹ̀ gbọ́. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa ní ìjì àìsàn ó máa fẹ́ pọ̀ ní oṣù keje yìí sí oṣù kẹsànán, pé káwọn èèyàn kó béèrè fún àánú Ọlọ́run láti borí àìsàn, pàápàá jùlọ àwọn obìnrin wa, àwọn tó bá ti over bíi 45 sókè, pé àwọn obìnrin, pé kí gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin, but pàápàá jùlọ àwọn obìnrin, àìsàn máa pọ̀ tá a dẹ̀ máa claim ẹ̀mí. So kí gbogbo ènìyàn kan kún fún àdúrà àti pé kó ní kálukú ṣọ́ra níbikíbi tó bá máa máa lọ. Then ohun tó lè fa kí ìbínú tó máa lead sí ìjà, kó ní kálukú ṣọ́ra fún. Ọ̀rọ̀ ìbínú tó lè ah, ṣé mi ló ń bá ibẹ̀, ó yá wèrè ní orí òpé ni, tó máa lead sí ìjà, tó lè fa pé kẹ́nìkan gbé ọwọ́ Ó gbá ẹnìkan kó dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀.
sókè.
So Olúwa ní ìjì yẹn fẹ́ jà ní oṣù keje sí oṣù kẹsànán, kó ní kálukú kíyè sára, torí pé ọ̀pọ̀lọpọ̀ ó ti kú sára gan, ó kàn rìn káàkiri ni. So that kó má bàa di pé n tó pa wá gbé fúnra ẹ, Kóníkálukú níbi gbogbo, kì í ṣe Nàìjíríà nìkan o, ní gbogbo àgbáyé tẹ́ ti ń gbọ́ mi, kí oníkálukú kíyèsára fún ìbínú tó lè lídìí sí ìjà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ọmọ yunifásítì pátápátá. Orí ikú àwọn ọmọ yunifásítì o ní oṣù keje yìí o. Gbogbo ọmọ yunifásítì, ẹ kíyèsára fún party birthday, party birthday àti ìrìn alẹ́, both in Nigeria and abroad. Ẹ̀yin òbí tẹ́ ẹ lọ́mọ yunifásítì, private ni o, the public university ni o, both in Nigeria and abroad, kólúkálukú kó kìlọ̀ fọ́mọ ẹ̀. Party birthday tó lè mú ariwo dání, mo rí pé party yẹn ìjà ṣẹlẹ̀ tí wọ́n gúnra wọn, tí wọ́n ṣera wọn léṣe ní party náà torí girlfriend náà dẹ̀ ni. Ló wá ní ẹ kìlọ̀ fáwọn ọmọ yín tó wà ní private university àti public university, party lílọ, ìrìn alẹ́ àtóúnjẹ náà lẹ́yìn tó bá lè cause bí ariwo, kó àwọn ọmọ yín, ẹ sọ pé tó bá ti di pé wọ́n argue, wọ́n ṣe, kó ní kálukú sọ fọ́mọ ẹ̀, ibi tó bá ti di pé wọ́n dájà alẹ̀, tètè mú ẹsẹ̀ kó kó ńbẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Olúwa ní gbogbo àwọn nǹkan yẹn, Sátánì fẹ́ lò ó láti fi mú ẹ̀mú àwọn èèyàn lọ ní oṣù keje yìí. Olúwa ní kí n sọ fún gbogbo ọmọ CAC pátá pé òun máa gbé nìkan dìde nínú ìjọ yẹn o. Òun máa gbé ìránṣẹ́ kan dìde. Òun ti ń pìpì ara ẹ lẹ̀, ó ti wà lágìjù ní ọjọ́ tó ti pẹ́. Ẹ̀yin bàbá mi ní CAC, bàbá mi Ẹ̀sìnkáyà àtẹ̀yin bàbá bàbá, ẹ gbọ́ eléyìí o. Ọlọ́run fẹ́ gbé ẹnìkan dìde nínú ìjọ CAC. So Ọlọ́run ti ń pìpì ara ẹ lẹ̀ ní aginjù. Ó dẹ̀ máa ẹ̀yin náà, Olúwa máa ẹ̀yin tó bá, ẹni tó bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, tọ́lọ́run bá fẹ́ káṣírí yìí ó wọ̀n sí, Olúwa máa bá yín sọ. Olúwa ló máa gbé ọmọ yìí dìde. So láti ọwọ́ rẹ̀, ẹ o, iṣẹ́ ìyanu bíi ti gbàanì á ṣẹlẹ̀. Then iná ìsọjí ìgbà ìkẹyìn yẹn á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Eléyìí ṣe nǹkan tó máa pẹ́ mọ́. Ẹ lọ kọ eléyìí kẹ́ ẹ kọ sílẹ̀ ní Olúwa àwọn ọmọ ogun wí. Olúwa ní kí n sọ fún ìyàwó bàbá wa pírẹsidẹ́ǹtì. Olúwa ní kí n sọ fún wọn kí wọ́n lọ kún fún àdúrà dáadáa, kí wọ́n lọ kún fún àdúrà dáadáa. Ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti di tí àwọn èèyàn ti ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Kí wọ́n lọ kún fún àdúrà dáadáa o. Nígbà míì, olóòótọ́ lè fẹ́ sọ òótọ́, ṣùgbọ́n kó òótọ́ yẹn gan má bá ọmọ aráyé, kó má bá wọn ní ara mu, tàbí kó má yé wọn. Ṣó ti yé sí?
Ó jẹ́ pé àpò ibòmíì ló gbà
ló bá bá sí, ló bọ́ sí.
Ṣe ìtàn ni pé ká máa dín pọpọ́ọ̀fù fáwọn
So yàmọ̀ n tó ṣì wà lára àwọn èèyàn, Òun lọ̀rọ̀ àwọn ọmọ tí ò tí ì jáde.
kúlíkúlí.
Tó Olúwa ní kí màmá yẹn lọ gbàdúrà dáadáa, kí wọ́n lọ gbàdúrà dáadáa, so that àwọn èèyàn wọn ò ní plan tí kò dára fún wọn, àti pé kí àwọn náà kàn ṣe ayé rere, because ọba tó bá jẹ tí ìlú rójú, orúkọ rẹ̀ kò ní parẹ́.
Ìtàn ò ní gbàgbé.
Olúwa ní kí n sọ fún màmá ìyàwó bàbá wa Tinubu kí wọ́n lọ kún fún àdúrà dáadáa. Ìyẹn kọ́ láyọ̀ bẹ́ẹ̀. Olúwa ní kí n sọ fún bàbá wa, àwọn bàbá bàbá méjì yìí, ẹ ò gbogbo alamọ orúkọ wọn. Olúwa ní kán lọ ṣàtúnṣe, bàbá wa Kúmúyì àti bàbá Adébóyè. Olúwa ní kí n sọ fún wọn pé kí wọ́n lọ ṣe àwọn àtúnṣe tó bá yẹ kán ṣe lórí iṣẹ́ tó ń wo Olúwa gbélé wọn lọ́wọ́, àti pé adelé tí wọ́n máa gbéṣẹ́ fún wọn, Olúwa tí ń bá wọn sọ, ṣùgbọ́n wọn tí gbé gbèsè tó tẹ́ òun Olúwa lọ́rùn lórí ẹ̀, pé àkókò wọn dẹ̀ ti ń súnmọ́ ẹ ò látọ̀dọ̀ òun Olúwa láti pè wọ́n sọ́dọ̀, kí wọ́n lọ ṣe àṣàrò, kán lọ ṣe iṣẹ́ yìí ní kíákíá. Òun Olúwa ti ń kọ sí wọn, kán má kọtí ikún, kí wọ́n má dẹ̀ ṣe ìfẹ́ inú ara wọn, torí pé òun lòun fi wọ́n sí ipò tó ń wà yẹn, òun lòun gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́, òun náà dẹ̀ ń bọ̀ wá jíyìn fún. Olúwa ní kí n sọ o, kí àwọn bàbá méjèèjì yìí kí wọ́n lọ ṣe àtúnṣe lórí àwọn tí wọ́n máa gbé idà iṣẹ́ yẹn, tí wọ́n máa gbé lé lọ́wọ́ ní ọ̀gá ògo sọ. Olúwa ní sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá tí wọ́n ti ń wojú Ọlọ́run pétò, Olúwa níjọ́ olóòdè mi náà lóhùn.
Olúwa ní oṣù keje jẹ́ oṣù delivery. Oṣù pé tí ohun rere tó ti wà nínú wọn tí wọ́n ti ń pòǹgbẹ pé òun máa gbé lé wọn lọ́wọ́, òun á hand over lé wọn lọ́wọ́. Pé ó jóṣù àṣepé, ó dẹ̀ jẹ́ oṣù delivery of the vision, ohun rere, ohun ọ̀tun. Àwọn tó ti nurse good thing lọ́kàn wọn, Olúwa ní ọ̀nà àbáyọ tí kìnìún yẹn á fi bẹ̀rẹ̀ yóò ṣẹlẹ̀ ní oṣù yìí. Olúwa ní good connection máa pọ̀. Àwọn èèyàn á mọ àwọn tó ti ń sunkún fún ọ̀nà ìgbédìde, òun Olúwa máa bẹ̀ wọ́n wò fún ìgbédìde ní oṣù yìí. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n dẹ̀ sọ fún gbogbo àwọn tó jẹ́ entertainer, tó tún wà lẹ́ entertainment, kí gbogbo wọn tún súnmọ́ Ọlọ́run lóṣù yìí o.
Ṣebí àwọn olórin?
Àwọn olórin àtòní tíátà, gbogbo ẹni tó ṣàwà ní entertainment àtàwọn àwọn comedian, gbogbo yín pátá, ẹ súnmọ́ Ọlọ́run o. Mo rí pọ́n poison ẹnìkan o. Bẹ́ẹ̀ ni sà, mo rí pọ́n poison ẹnìkan. So Olúwa ní kí gbogbo wọn súnmọ́ Ọlọ́run. So kíní yẹn ò tí ì kúrò lórí wọn pátápátá. So kí gbogbo wọn pátá kí wọ́n wá ojú Ọlọ́run ní oṣù 6 tó kù ní ọdún yìí. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn tó bá máa travel by plane ní oṣù 6 tó kù lọ́dún yìí kí wọ́n gbàdúrà dáadáa. Ẹ jẹ́ gbogbo àwọn tó ń lọ by air, tó ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, tó jẹ́ pé wọn ò lè má travel lóṣù kan tàbí lọ́sẹ̀ 2 by air, ẹ jẹ́ kán gbàdúrà dáadáa. A famous airline plane, a famous tó lókìkí, mi ò fẹ́ dárúkọ ẹ o, tó lókìkí airline plane, ó máa já láàrin oṣù yìí sí oṣù kẹjọ. Ló wá ní kí gbogbo èèyàn kí wọ́n lọ gbàdúrà dáadáa. Iṣẹ́ tó kù kò ti parí ni, ṣùgbọ́n tí wọ́n bá, Olúwa ní táwọn èèyàn ń bá tó tí wọ́n porúkọ wọn, tó bá ké pè òun, Olóhùn àwọlẹ̀ wọn sọ ẹ̀rù tí wọ́n bá dẹ̀ kó nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ náà ló gba ló fa kíní yẹn o. Ẹ̀ṣẹ̀ àwọn èèyàn ni o. Olúwa ní tó bá ti táwọn èèyàn bá ti ké pè òun, òun á ṣaláàbò lórí wọn, òun á dẹ̀ ré ibi yẹn. Má gbàgbé pé kì í ṣe pé bóyá ó wu wòlíì láti máa sọ pé bóyá ìran kan, ibi kíní kan, torí pé tìbí dire náà ládálé ayé. So tọ́lọ́run bá dẹ̀ ti sọ̀rọ̀ kan jáde, ó fẹ́ kẹ́yìn ènìyàn kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ ni.
Bíbélì ní búburú ni àwọn ọjọ́.
Ẹ ṣe pé ká máa ra ìgbà padà.
Àdúrà la fi ń ra padà.
So ẹ̀yin èèyàn Ọlọ́run tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹni tó bá máa travel by air láti July, December, títí di December, even locally ní Nàìjíríà, even travelling locally through plane or private jets, kí oníkálukú kan kún fún àdúrà dáadáa kí wọ́n tó bọ́ sí ojú ọ̀nà ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún bàbá Sanwó-Olú pé kán tún security Èkó yìí tight. Àwọn people yìí sì tún fẹ́ wọlé sékòó, àwọn aráabí sì tún fẹ́ wọlé o, wọ́n sì ń wá ọ̀nà láti wọlé sékòó. Olúwa ní kán tún security yẹn, kán tún tight dáadáa, kán tún tight dáadáa. Ibi tó dẹ̀ fẹ́ attack, ibi tí àwọn olówó wà tí wọ́n á ti rówó gbà lọ́wọ́ wọn, ibẹ̀ náà fẹ́ attack. So wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbi tán wà nínú igbó náà ti ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn informant wọn.
Àwọn informant náà ló dẹ̀ lọ fún wọn ní information. So Olúwa ní kí n sọ fún bàbá wa Sanwó-Olú, ẹ wà alert security, ẹ tún ẹ ti ń ṣiṣẹ́ o, àríṣẹ́ yín o, ṣùgbọ́n ẹ tún tún ṣe dáadáa. Ẹ omi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́kọ̀ọ́ yìí. A mọ̀ pé Èkó is an heartbeat of Nigeria. So ẹ jọ̀ọ́, Olúwa ọ̀gá ògo ló bá mi sọ pé ká tún security yẹn, ká tún ṣe ní ọ̀gá ògo sọ. Olúwa ní òun wà pẹ̀lú àwọn olóòótọ́, pé ẹni tó bá jẹ́ olóòótọ́, òun á tì wọ́n lẹ́yìn fún òótọ́ tó bá ṣe. Ẹni tó dẹ̀ ń parọ́ náà, ẹni tó ń lu jìbìtì, ẹni tí ó ń ṣe aláìṣòótọ́, òun á fún un ní ẹ̀san náà, gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé ìdájọ́ máa wà, pé ẹ̀san òun bọ̀ lórí gbogbo wọn. Òun ni ọ̀gá ògo sọ ní Olúwa àwọn ọmọ ogun wí. Kí a tó parí interview, èyí tó Olúwa bá tún bá mi sọ, tí Olúwa bá sọ fún mi, màá tún sọ fún ẹ̀yin ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n for now, ní tó tún wá ṣe pàtàkì ńbẹ̀ náà ni pé àwọn ọmọ Ọlọ́run, ilẹ̀ ayé tí ń ṣú lọ o. Mo fẹ́ lówó, mo fẹ́ dọ́gbọ̀n, á dà á jẹ́ ẹ ò, ayé yìí ló mọ. Ẹ jẹ́ kó ní kálukú, ẹ jẹ́ ká lọ ronú pìwàdà. Ó ní a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́ ló kù. Kò dẹ̀ sí ìrònúpìwàdà ní sáà òkú.
So ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń lé owó, tẹ́ ń lé ayé, tẹ́ ti gbàgbé pé ẹ máa fi bí ilẹ̀, ẹ jẹ́ ká lọ ronúpìwàdà. Oore ọ̀fẹ́ sì wà nísìnyí. Jésù fẹ́ràn rẹ. Ó ní kò sí ẹlẹ́ṣẹ̀ náà bó ti wulẹ̀ wù kórí tó bá ti tọ̀ ọ́ wá, ó ní yóò ṣe kí ni? Ó ní yóò gbà á, yóò sì dáríjì, kò ní tánù. So mo rò ẹ́ lónìí, bàbá tó ń gbọ́ mi, brọ́dà tó ń gbọ́ mi, Olúwa ní ọmọkùnrin kan ń gbọ́ mi, ó ti deep nínú gay. Olúwa ló ń gbọ́ mi báyìí. Olúwa ní ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ yẹn touch ọkàn ẹ. Olúwa ló máa bẹ́ẹ̀ pàdé. Olúwa ní ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́. Ó ti deep gan nínú gay, ó ti ń ṣe gay yẹn ti pẹ́ gan, ó ti súwọ́ náà, wọ́n gan fẹ́ jáde, ò mọ bó ṣe máa jáde. Olúwa ní tó bá lè pè mí lẹ́yìn, tó bá rí nọ́mbà mi tó pè mí, màá sọ àdúrà tí wàá gbà fún ẹ àti ibi tí wàá lọ, tí ìránṣẹ́ Ọlọ́run yẹn á gbọ́wọ́lé àtàwọn gbàdúrà fún ẹ, wàá dẹ̀ ní ìtúsílẹ̀ pátápátá. Olúwa ní ìránṣẹ́ Ọlọ́run ní ìránṣẹ́ òun ni wọ́n, ṣùgbọ́n Sátánì ló gbin ẹ̀mí yẹn sínú ẹ̀ láti fi ba ìrìn àjò ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Olúwa ló ti deep gan nínú gay gan ni ọ̀gá ògo sọ. Olúwa lọ́mọbìnrin kan náà dẹ̀ ń gbọ́ mi, ó jẹ ẹja àrọ̀, ó jẹ ẹja àrọ̀ ní pepper soup. So wọ́n ti bẹ̀ mú sínú ẹgbẹ́. Olúwa lóun náà, Olúwa ní àmì òun wà lára rẹ̀, ìmọ́lẹ̀ òun wà lára rẹ̀, pé òun fẹ́ lò ó. Mi ò mọ̀ bí aṣẹ́ ìránṣẹ́ ló máa ṣe bọ̀, tòun Olúwa fẹ́ lò ó fún ògo òun. Olúwa ní tíwọ náà bá gbóhùn mi, kúwọ náà pè, torí pé òun Olúwa fẹ́ bá ayé ẹ̀ pàdé. Ó sì fẹ́ ogun ìdílé ni ló ń jẹ́ kí ọ̀rọ̀ ẹ rí bẹ́ẹ̀ o. Olúwa ló ń fẹ́ bá ayé ẹ̀ pàdé, òun sì fẹ́ tú ẹ lẹ̀. Òun ni ọ̀gá ògo sọ, ni Olúwa àwọn ọmọ ogun wí. Olúwa ní bàbá kan tó jẹ́ gbajúmọ̀ eléré ìtàgé leléyìí, ó fẹ́ pàtẹ patí, ó máa ṣe patí kan láìpẹ́ yìí. Olúwa ní tó bá ṣe patí yẹn, bí ìgbà tó ṣe òkú ara ẹ̀ ni o. Olúwa ní bàbá yẹn máa ṣe, òun náà ò tí ì mọ̀ ń sìn, but ó máa ṣe patí kan, bí òkú ló máa kú fún ni o, bóyá nǹkan kan ni o, but ó máa ṣe ní aláriwo tó máa pelére. Olúwa ní tó bá fi pariwo lérè ẹ̀ lórí, Olúwa ní bí ìgbà tó ṣòkú ara ẹ̀ ni. Pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lérè ìtàgé, ẹ nǹkan ariwo pé ẹ pariwo, wọ́n ń lùlù gbàgbàgbà sí lórí. Olúwa ní kẹ́ ẹ kíyèsára fún ní àsìkò yìí, torí pé ewu wà lókè lóńgẹ́ lóńgẹ́ náà, ewu dẹ̀ ni. Òun ni ọ̀gá ògo sọ. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ẹ̀mí Olúwa kò ní dágbé. Olúwa dẹ̀ sọ pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ tó wà nígbèkùn yẹn, òun Olúwa yóò parí iṣẹ́ lórí ọ̀rọ̀ wọn. Òun ó jẹ́rìí ara òun gẹ́gẹ́ bí Ọlọ́run lórí àwọn ọmọ yẹn. Gbogbo wa a ó gbégbá ọpẹ́, a ó sì yin òun lórí ọ̀rọ̀ yẹn. Òun Olúwa yóò gba ògo gẹ́gẹ́ bí ọ̀gá ògo ṣe sọ. Òun ó dojú ti Sátánì, òun ó fi agbára òun hàn pé òun ni alágbára ní ìjọba ènìyàn, ní ìjọba ènìyàn. Olúwa ní òun ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ àwọn èèyàn òun, pàápàá jùlọ àwọn opó. Olúwa ní àwọn opó, àwọn kan kó àwọn opó kan jọ tí wọ́n gbàdúrà lórí ọ̀rọ̀ yìí. Olúwa lóun ti gbọ́ igbe ẹkún àwọn ènìyàn òun pé òun á jà, òun ó sì ṣètò òmìnira àwọn ọmọ yẹn ni ọ̀gá ògo sọ. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àmín. Ká tó parí interview yìí, mo sì tún lè tún sọ ohùn Olúwa fún wa kí a tó parí.
Tó, ẹ ṣeun. Nígbà tí ẹ ti ń bọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, sọ̀rọ̀ débi pé Ọlọ́run fi hàn pé ọmọ kan, ọmọbìnrin kan jẹja láti wíwú ẹja yẹn, ó wá wọ́n ti mú wọnú ẹgbẹ́. Ìyẹn ni ó mú mi bọ́ sórí ọ̀rọ̀ ọkọ ọ̀run. Ṣé ọkọ ọ̀run wà lóòótọ́?
Yeah, ó wà o, ó wà, torí pé Isaiah 45 láti verse 8 sókè, ó ní mo dá ìmọ́lẹ̀, mo dá òkùnkùn, mo dá ire, mo dá ibi, látọ̀dọ̀ èmi Olúwa ló ti wá. Ẹ̀dẹ̀ àwọn Yorùbá náà dẹ̀ máa sọ pé tibi tire Ládàlẹ́ ayé.
ládàlẹ́ ayé.
So ọkọ ọ̀run wà tó rí ìlú tó dẹ̀ jẹ́ pé ó máa ń yọ ọkọ tayé, ó máa ń yọ lẹ́nu tóbìnrin yẹn bá fẹ́ ọkọ láyé. Ó máa kí ló dẹ̀ máa ń fà á ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé tí wọ́n bá lóyún, ẹlòmíì wọn á ti sọ pé oyún tó ní yìí o, má jáde ní àkókò báyìí, má lọ síbi báyìí, má jẹ̀kọ́ báyìí. Ṣùgbọ́n ó láwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n máa ń ṣe agídí. Ẹ dẹ̀ mọ̀ pé inú ayé tá a wà, oríṣiríṣi ẹ̀mí ló ń rìn, pàápàá jùlọ lọ́sàn-án. Èyí tó ń rìn lọ́sàn-án ó le ju èyí tó ń rìn lálẹ́ lọ.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Òru la máa ń bẹ̀rù pé
Èyí tó ń rìn lọ́sàn-án ó ju talẹ́ lọ. So tẹ́lómi bá ti wá àkókò tán ní kó má jáde yẹn, tó bá ti jáde yẹn, ṣe làwọn ẹ̀mí yẹn á wá wọlé, wọ́n á lé ọmọ original, wọ́n á lè jáde, wọ́n á wá kó wọnú oyún yẹn. So á wá bímọ. Tó bá ti wá bímọ, á di pé ọmọ wà ní ẹgbẹ́ mi rè, ọmọ wà ní ó jábára méjì, Ọmọ jẹ́ kínní.
A máa ń rí nínú àwọn fíìmù Yorùbá bẹ́ẹ̀ ṣe sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń gbé jáde bẹ́ẹ̀.
So ìyẹn lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan dẹ̀rẹ̀, ó lè jẹ́ pé bóyá ọkọ ọ̀run tá à ń sọ yìí, nígbà tó ti rí pé ọmọ tó wà nínú obìnrin yẹn, obìnrin ni, tó dẹ̀ ti rí star ẹ̀, so àwọn ẹ̀mí òkùnkùn tó ti rí kinní yẹn, so wọ́n á hijack ọmọ yẹn. Láti inú yẹn náà ni ó ti control spirit yẹn. So ṣe mọ̀ pé spirit world ni, spirit yẹn ni ó máa bá ní nǹkan. Ṣèyẹn lẹsẹ lẹ́lòmíì tó jẹ́ pé ojú àlá náà ló ti máa ń lálàá, rí pé òun rí pé ọkùnrin kan wá lójú àlá, á dẹ̀ rí pé ó wẹ̀ tí sójú ayé. So mo ti ní case ẹ̀ dáadáa tí wọ́n ti gbé wá sọ́dọ̀ mi rí. Ṣé ti yẹn ń sìn? So ọkọ ọ̀run wà lóòótọ́ tó jẹ́ pé ó máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Aya ọ̀run náà dẹ̀ wà tó yọ ọkùnrin náà lẹ́nu. Bó ṣe wà lọ́pọ̀bìnrin ló wà lọ́kùnrin. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ kan ṣoṣo náà ni pé téèyàn bá ti ní Kristi lólúwa àtolùgbàlà ẹ̀ o, Jésù nìkan ni ó lágbára láti tú yàn lẹ̀. Ó wà nínú ìwé Mark chapter 5. Ẹ o, wọ́n ní ọkùnrin kan ó pè ní wèrè ara Gádàrà. Ẹ so wèrè yẹn lè débi pé kò lè gbé àárín ìgboro, ibojì ló lọ ń gbé. Bíbélì wa sọ pé nígbà tí ó máa rí Jésù, wá bẹ̀rẹ̀ sí ní ké pé, "Jésù, Jésù, kí ló dé tó fẹ́ dá mi lóró?" Ẹ̀mí yẹn ń sọ̀rọ̀ látẹnu ọkùnrin yẹn. So nígbà tí Jésù wá bí pé, "Kí lorúkọ yín, ẹ̀yin ẹ̀mí tẹ́wà náà?" Ó ní Líjíọ́nì ni wá. Kí ni túmọ̀ Líjíọ́nì? Ìyẹn ni pé àwa pọ̀. Over 2,000 demons nínú ẹnìkan.
Legion.
So Jésù wá ní láti lé wọn jáde. Nígbà tó máa lé wọn jáde, wọ́n tún wá bí Jésù pé, má kàn lé wọn jáde, láti lé wa lọ sí ara ẹlẹ́dẹ̀.
Káwọn rí ibì kan.
Ẹ o, ọwọ́ àwọn ẹlẹ́dẹ̀, wọ́n ní gbogbo ẹlẹ́dẹ̀ tó ń sìn níbẹ̀ yẹn, bó ṣe lé wọn jáde, bó ṣe wọnú àwọn ẹlẹ́dẹ̀ yẹn, àwọn èèyàn ya wọnú òkun ni. Jẹ́ pé àwọn tó ń sin ẹlẹ́dẹ̀ gan, business ẹlẹ́dẹ̀ bàjẹ́ ní ọdún yẹn. Ṣé ti yẹn sì? So ẹ̀mí àìmọ́ wà tó máa ń control àwọn èèyàn. Ẹ so ìyẹn la ṣe rí nínú ìwé Luke chapter 10 láti verse 1 àti láti verse 17 to 19 náà pé ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12, ó fún wọn lágbára láti lé àwọn ẹ̀mí àìmọ́ jáde. Nígbà tó dẹ̀ rán àwọn yẹn náà jáde, àwọn ẹ̀mí àìmọ́ yẹn tẹríba fún wọn lóòótọ́, torí they came back. Wọ́n ní àwọn 70 náà sì padà wá wípé ẹ̀mí àìmọ́ tẹríba o, Sátánì gan ṣubú bíi mọ̀nàmọ́ná. Jésù wá sọ pé kọ́ má ti torí ìyẹn pé kọ́ má ṣògo, pé wọ́n kúkú máa yọ̀ wípé àkọrúkọ wọn sínú ìwé yìí. So ọkọ ọ̀run wà, torí aya ọ̀run náà dẹ̀ wà.
Ẹ ti ṣalábàápàdé ẹni tó ní ọkọ ọ̀run?
Àní case ẹ̀ wọ́n ti mú wá bá mi rí.
Ṣé lóòótọ́ ni pé ọkọ ọ̀run ṣe é yà, tó ṣe é lé ìgbà má disturb ẹ̀ mọ́ jáde, yá máa lọ, ẹ̀ fẹ́ra mọ́?
Ó wà. Ìyẹn ni wọ́n ṣe sọ pé tí èèyàn bá ti mọ àwọn tọ́lọ́run fi iṣẹ́ yẹn lé lọ́wọ́, àwọn kan wà tó jẹ́ deliverance minister tí wọ́n máa ń ṣe deliverance fún yàn. Mo ní bàbá mi kan náà ní Olúwa, mi ní dárúkọ wọn. Ṣé ti yẹn sì tó yẹ pé tọ́rọ̀ bá le kókó, tí n bá múrò àwọn èèyàn bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn, tó bá ṣe deliverance, máa lọ. Ṣé ti yẹn sì? Èmi ò
Àwọn kan wá gbèsò, wọ́n á gbèsò lọ sétí odò, wọ́n á da èso
Ẹ ṣe ti rí bí ìgbà Bí ìgbà tí kan pé kéèyàn kan máa normalize ni, kò wọn ò lè lọ báyẹn, wọn ò ní lọ báyẹn.
wọ́n nà wọ́n nígbàlẹ̀.
Bí ìgbà tí wọn kàn ń fún wọn lóúnjẹ kan máa jàjẹ yóò àjẹsẹ́kù ni wọn á kàn tún máa sọra sínú wọn ni. Ṣé ti gbogbo àwọn tó ń ṣe yẹn, wọn kàn ń ràn wọn lọ́wọ́ ni, ṣùgbọ́n iná Ọlọ́run ló máa ń lé wọn jáde. Ẹ rí i pé nígbà tí Jésù gan máa lé ẹ̀mí yẹn jáde nínú ọkùnrin yẹn, kì í ṣe pé ó lọ fún léṣo, kò fún léṣo, kò dẹ̀ sọ pé kò lọ fún níyàn, kò sọ pé kó wí aṣọ funfun létí òkun. Ó pàṣẹ pé ìwọ ẹ̀mí yẹn jáde, ó dẹ̀ jáde. So a ti fún àwọn nǹkan ní òróró yẹn, grace yẹn látọ̀run. Ṣé ti yẹn sì? Tó bá ti wọ́n àwọn náà dẹ̀ ti ní ẹ̀kọ́ nípa ẹ̀. So wọ́n mọ orúkọ àwọn demons kọ̀ọ̀kan, wọ́n mọ orúkọ ẹ̀mí kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀ jáde, wọ́n mọ orú ẹ̀mí tó jẹ́. Ṣé ti bẹ́ẹ̀ ni, wọ́n mọ ẹ̀mí kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀ jáde, torí ó máa sọ̀rọ̀ jáde ẹnu onítọ̀hún yẹn ẹ̀. So òun náà ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀mí yẹn ló ń sọ̀rọ̀ jáde látẹnu ẹ̀. So wọ́n á wá máa béèrè question lọ́wọ́ ẹ̀. Ṣé ti ń sè? So ìfúngàn òun náà tún lè sọ pé, ah, tó ń bá máa jáde o, nǹkan báyìí ni kò sọ mí, nǹkan báyìí ni kò sọ kí n ṣe, yóò dẹ̀ jáde, yóò dẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ti wá separate wọn báyẹn, onítọ̀hún yẹn gbọ́dọ̀ wà ní ibi tí àdúrà ti gbóná àti ọ̀rọ̀ Ọlọ́run tó ti jinlẹ̀. Àdúrà àtọ̀rọ̀ Ọlọ́run ló máa separate ẹ̀ pẹ̀lú ẹ̀ padà tí òfin ní súnmọ́ mọ́.
Bí bẹ́ẹ̀ kọ́, yóò tún sá
Yóò tún padà wá, torí Bíbélì náà sọ nínú ìwé Mátíù pé tẹ́mi búburú kan bá jáde, ó ní a kọ́kọ́ lọ, á lọ, á lọ, á lọ, tó bá padà wá, tó bá rí pé ibi tó ti jáde yẹn ó ti padà tutù, ó ní yóò tún wá lọ pé ẹ̀mí méje tó tún gbóná ju tiẹ̀ lọ, yóò padà wá wọ̀.
Nílọ́po ìlọ́po.
Ẹ lílọ́po, yóò wọlé síbi àgọ́ ẹ̀ pé yóò wá ìparí ìgbẹ̀yìn onítọ̀hún yẹn á wá burú ju ti ṣáájú lọ. Ṣe ti yín sí? So ó wà, ṣùgbọ́n agbára Àti iná Ẹ̀mí Mímọ́ ló máa ń separate wọn, ló dẹ̀ máa ń tàwọn èèyàn lẹ̀.
Bóyá ó sì ní tẹ́mi ti fi sí yín lọ́kàn láti bá àwùjọ sọ ṣáájú kí n tó máa béèrè àwọn ìbéèrè wọ̀nyí, tó bá wà, kí ni nǹkan yẹn?
Ohun tí mo fẹ́ sọ fáwọn èèyàn náà ni wípé a ti wọnú oṣù keje. Ọlọ́run wá dẹ̀ jẹ́ Ọlọ́run àkókò. Wo bí sàbàbà tó ń gbọ́ mi, ìgbà láṣọ, ìgbà lẹ̀wù o, ìgbà dẹ̀ ní gbogbo nǹkan. Ẹ o, Genesis 8:22, ó ní níwọ̀n ìgbà táyé yóò wà, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, lẹ́yìn ìgbà tí omi tó fomi payé rẹ́, ó wá sọ fún Noah pé òun ò ní fomi payé rẹ́ mọ́ o. Ó wá dìídì bá ọmọ ènìyàn dá májẹ̀mú pé níwọ̀n ìgbà táyé máa wà, ìgbà òjò, ìgbà ẹ̀rùn, ìgbà ìkórè, ìgbà bíbí, ìgbà kíkú, ó ní kò ní dẹ́kun. Á dẹ̀ rí i pé láti ìgbà tọ́lọ́run ti sọ yẹn, several years, thousands of years ago, ó sì ṣẹlẹ̀ títí dì sí. So àkókò láyé ó ṣe pàtàkì fún gbogbo ẹni tó bá fẹ́ wáyé láti mú àyànmọ́ ṣẹ. Ẹ rí i pé nínú ọgbà Édẹ́nì náà, àkókò control Adam, níjọ́ tó ti jẹ èso láti gbé àkókò lé lórí. Ọlọ́run ti sọ pé kíkú ló máa kú o, wípé erùpẹ̀, inú erùpẹ̀ ló ti jáde o, wàá dẹ̀ padà sí inú erùpẹ̀. Àtijọ́ ẹ̀ ni ọmọ ènìyàn ti ní ọjọ́ tó máa kú láyé. Ẹ dẹ̀ wá wò ó, kò sí ní àkókò kan tó bá ń ṣiṣẹ́, kò sí àkókò tó ń fẹ́ fún èèyàn téèyàn bá ṣiṣẹ́ láti jẹ́ ká fún àkókò fẹ́fọ̀ mu. So ìṣubú, ìgbédìde, ó wà nínú bí èèyàn bá ṣe lo àkókò rẹ̀. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Ifo gan nínú ìwé First Chronicle chapter 12 verse 32, First Chronicle 12:32, wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ Isaka pé àwọn ọmọ Isaka o, yes, First Chronicle 12:32, wọ́n ṣe kí ni? Wọ́n ní wọ́n ní òye àkókò. Children of Isaka, Isaka yẹn lára àwọn ẹ̀yà Israẹli ni bọ̀. Bíbélì sọ wọn pé wọ́n mọ nǹkan tó yẹ káwọn ọmọ Israẹli ṣe, ìgbà tó yẹ kán gbin nǹkan, ìgbà tó yẹ kán lọ sógun, ìgbà tó yẹ kán ṣèrúbọ. They have understanding of time. Ṣé ti yé sìn? Bíbélì tó wá sọ nínú wípé eré ìje kì í ṣe fẹ́ni tó mọ̀ ọ́ sá. Ecclesiastes chapter 9 verse 11. Ẹ jẹ́ n kà yẹn síta fún àwọn tí kò bá tí débẹ̀ rí. 9:11. I will read both English and Yorùbá. Verse 11, ó ní mo padà rí lábẹ́ oòrùn pé eré ìje kì í ṣe fún ẹni tó yára, bẹ́ẹ̀ ni ogun kì í ṣe ti alágbára, bẹ́ẹ̀ ni oúnjẹ kì í ṣe ti ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kì í ṣe ti ẹni òye, bẹ́ẹ̀ ni ojú rere kì í ṣe ti ọlọ́gbọ́n inú, ṣùgbọ́n ìgbà àti ẹsẹ̀ ń ṣe sí gbogbo wọn.
Ìgbà tí èsì.
Àti ẹsẹ̀. Ẹ jẹ́ n lo English. Ó ní, "I return and I saw under the sun that the race is not for the swift, nor the battle to the strong, neither yet the bread to the wise, nor yet riches to men of understanding, nor yet favour to men of skill, but time and chance happeneth to them all." Time and chance. So ìyẹn ni pé ayé tá a wá, tá a bára wa ń bẹ̀ yìí, tí wo ò tí ì kú tó ṣe wà láyé yìí. So you have your chance, you have your grace, so a gbọ́dọ̀ lò ó dáadáa. Dáfídì ní Psalm 31 verse 15, ó ní ìgbà mi wà lọ́wọ́ rẹ Olúwa, my time is in your hand, help me to use it well. Ṣó ti yé sìn?
Àgbọ́yé.
Nígbà tá a tún máa gbọ́ ọ̀rọ̀ ní Ephesians chapter 5 verse 16, verse 15 to 16, ó ní ká máa ra ìgbà padà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ lẹ́ẹ̀kan pé búburú ni gbogbo ọjọ́. Ẹ báwo la ṣe máa ra ìgbà padà? Ìyẹn ni pé ká ní òye tó yẹ ká ṣe ní ìgbà àti àkókò kọ̀ọ̀kan. Ìgbà tó bá yẹ ká sin Ọlọ́run, ká sìn. Ìgbà tó bá yẹ ká fira wa sínú àwẹ̀, ká fi ra wa sínú àwẹ̀. Ìgbà tó bá yẹ ká sẹ́ra wa láti má ní ìbálòpọ̀. Ṣó ti yé ń sìn? So ẹ rí gbogbo tíṣì tó wà lórí Facebook, ó sì pé máa bóbìnrin sùn ní gbogbo ìgbà, máa bọ́kùnrin sùn ní gbogbo ìgbà, kó tó kó lè last. Gbogbo ẹ̀kọ́ ìparun ni. I'm telling you, ẹ̀kọ́ ìparun ni.
Àti lọ́kọláya náà.
Yìí ti ìfùgbà àti lọ́kọláya, ẹni tó bá jẹ́ lọ́kọláya náà, kì í ṣe pé bóyá ojoojúmọ́ kò máa báyàwó sùn. Ó ní spiritually wà dead. Spiritually you Èèyàn máa wà dead.
Self control gbọ́dọ̀ wà.
Bó bá tiẹ̀ jẹ́ lọ́kọláya, at least ẹ̀ẹ̀mejì ọ̀ ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ó sì fíà. Kì í ṣe pé pàpàpàpà ní gbogbo ojoojúmọ́. You be dead.
Ẹ̀mẹ́ta yẹn gan-an.
So daddy mi, ìwọ tó ń gbọ́ mi níbikíbi tó ti ń gbọ́ mi, Àkókò rẹ, lò dáadáa. Is your chance under the sun, is your business under the sun, is your treasure under the sun. Tó o bá dẹ̀ ṣe lò ó, òun ní èrè tí wàá rí ní ìkẹyìn, ní ìparí. Ẹ o ní Psalm 90 verse 10, David náà ló sọ, ó ní ká máa ka iye ọjọ́ wa kó lè fi ọkàn wa sí ipa ọgbọ́n, torí pé a ti ní àkókò tá a máa lò láyé. So ẹni tó ti pé 30 years nísìn, tí ò tí ì mọ bí ẹ̀rìn, tí ò tí ì mọ bí tó lọ, ṣe mọ̀ pé ó ti lose, ó ti misuse àkókò ẹ̀ láwọn ibì kan, ó ti fàkókò ṣeré. So ẹ̀yin ọmọ Ọlọ́run, ní oṣù tuntun tá a wà nínú ẹ̀ yìí, so àkókò rẹ, lọ lò ó dáradára. Ní discipline, discipline láti lo àkókò, ẹ jẹ́ ká lọ ní. Then jẹ́ kí n fún ẹ ní àwọn nǹkan bíi márùn-ún tí máa jẹ́ kí àkókò ṣòfò mọ́yàn lọ́wọ́, kí gbogbo èèyàn ó lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Number one, òun ni procrastination. Ẹ wo tá à ń ṣe lónìí nísìn, tá a bá ní determination pa fẹ́ ṣe. Ẹ wo ohun tó sọ̀rọ̀ àǹdí, ẹ wo tó ju eré ká tó débi àtúndébi tán, ẹ tún wo ohun tó tún, ẹ wo bọ́lọ̀ tó ṣe ẹ tó tún ṣe dé. Ẹ wà pé ìsílẹ̀ ò bá jẹ́ lómi ni a sọ pa ṣáà ní padà ṣe lọ́la tó rà kó mọ nǹkan tí kìíní. So but nígbà tí determine pé a fẹ́ jẹ́ kó wà ní ṣíṣe, so we are doing it now. So tó o bá fẹ́ jẹ́ kí àkókò san ìkórè fún ẹ nínú ayé, you must take away procrastination from your life. Ẹ wo orí òkè tèmi náà wáyé sí, mo ti fẹ́ wá o láti beginning of June. Mo ti fẹ́ wá, ṣùgbọ́n wàhálà pé ah, wọ́n máa ń jí wọn gbé, wọ́n máa ń ṣe ojú ọ̀nà máa da kíní kankan kan, àwọn èèyàn á tún máa dẹ́rù bàyàn, oríṣiríṣi àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ lórí social media. Ṣùgbọ́n mo kàn tẹ́ encourage náà ni pé ọ̀sẹ̀ yìí tí mo gbéra, ó ti lọ bí ọ̀sẹ̀ 2 sí tí mo ti gbéra o, tí mo ti wà nínú aginjù kí tó débi. Mo kàn pé n tí ó bá pé Ọlọ́run tó dá mi yóò ṣáájú mi lọ, ó dẹ̀ ṣáájú mi. Orí òkè kẹta ni mo wà yìí. So procrastination destroy time. N tó bá fẹ́ ṣe, tètè mú ṣe. Second half la wà báyìí, first half ti parí. Ask yourself, where are you? Where are you? Ẹlòmíì ó lè àti gbàdúrà, ẹlòmíì gbogbo nǹkan á ṣáà máa wù ú pé tó mọ́nà á fall látòkè. It doesn't work like that.
Pé kí ló ti dáwọ́ lé?
Kò ẹ̀hẹ́n.
Ìdajì ọdún la wà.
Ẹlòmíì gan nísìn wọgbọn ò tí kò tí ò tí ò tí gbẹ́rù ara ẹ̀ débi tó lápẹẹrẹ. So tó bá rí ìjákulẹ̀ níbì kan, wà á máa sọ pé àwọn wòlíì kan ló gba ẹ, àwọn wòlíì kan ni wọ́n ṣe kíní kan, àdúrà àwọn wòlíì kan, kíní kan kankan. Ìkíni ìwọ náà ti ṣe sọ́rọ̀ ayé ẹ̀? Torí pé ẹni tó ọmọ tó bá gbípa Yes, ọmọ tó bá ṣípa ni bàbá ẹ̀ máa gbé.
Personal effort.
So use your time wisely, because procrastination is an enemy of time.
Thief
Number two tó máa ń ṣe kíni, tó ń ba àkókò jẹ́, òun ni spiritual attack. Ṣe mọ̀ ogun ayé nìyẹn? So tógun ayé bá dẹ̀ ti dé, ẹni tí ò bá ti lọ́lọ́run, ẹlòmíì lè kú sínú ẹ̀. Ó wà ní Bíbélì bẹ́ẹ̀, John chapter 5, ọkùnrin tó wà ní etí odò fún 38 years, ogun ayé ni.
Ìdádúró.
Bíbélì gan tiẹ̀ padà sọ pé òun gan dẹ́ṣẹ̀, torí pé ìgbà tí Jésù wò ṣẹ̀ tán, ó ní, "Máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́, kí n tó burú jẹ́ léyìí lọ kó má bàa ṣẹlẹ̀ sí ọ." Òun gan ní ó wà kó contribute sí wàhálà yìí, ṣùgbọ́n ogun ayé yẹn ó dá dúró fún 38 years. Ṣé wọn kó gbọ́ ọjọ́ ti lọ, 38 solid years nínú ìgbésí ayé ẹ̀. So spiritual attack can waste your time. So kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà ẹ̀. So ti yẹn sì, that is why má jẹ́ kí ọ̀tá ó ba tiẹ̀ jẹ́ kó o tó ṣẹ̀ṣẹ̀ wọnú igbó láti lọ gbàdúrà. Má jẹ́ kán fi ọgbẹ́ sójú ara ẹ̀ kó o tó ṣẹ̀ṣẹ̀ máa wá ẹ ẹ tó fi ẹ clean wound yẹn.
Ìwòsàn.
So gbàdúrà kó má bàa gbàdúrà, wá Ọlọ́run kó má bàa fomijé wá Ọlọ́run. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí ẹ. Ìkẹta, torí márùnún mo fẹ́ fún wa, tó máa ń ṣe kí ni, tó ń fi àkókò ṣòfò, ó ní gbèsè. Tí èèyàn bá kó sínú ogun gbèsè, àwọn tó wà nú ẹ̀ ló máa sọ. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. Bẹ́ẹ̀ ni, ẹnìkan náà tiẹ̀ tún dá sí mi lọ́rùn, tó lọ gba owó lápò yẹn tí mo lọ ṣe dúró fún, ó bá sá lọ. I'm telling you. Tọrọ kọ́bọ̀ tí mò ń gbà nínú nígbà tí mo ṣe, nígbà tí nǹkan tiẹ̀ ṣe tán fún gbà yẹn, tí mò ń gbà nínú iṣẹ́ Olúwa la fi san. Táwọn pípọ̀ yẹn bá dé, máa wá inú ìsìn kankan, inú ibi tá a ti ń ṣèṣìn lọ ní wọ́n ti dó síwájú, wọn ò ní wọlé sí, wọn ò ní interrupt sí, but wọ́n á lọ tó sẹ́nu ọ̀nà ká lè mọ̀ fáwọn ti dé. So gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tá a bá rí àṣà àṣàjọ tá a fi san owó yẹn, kì í dẹ̀ ṣe owó rẹpẹtẹ náà, ṣùgbọ́n it destroy my concentration because tí bá ti rí wọn, inú mi ò kì í dùn. So gbèsè ó máa ń fa àkókò ṣòfò. So ohun tó bá dáwọ́lé, Lóṣù keje yìí àti oṣù 6 tó kù ní ọdún yìí, ronú sí dáadáa kó tó rọ́ọ̀lù. Nítorí bá kówó ẹ lé, ronú sí. So gbèsè máa ń destroy time, ó máa ń destroy time. Ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní gbogbo àgbáyé, gbèsè máa ń destroy time, ó máa ń fa àkókò yàn, ó máa ń ba àkókò jẹ́ o, ó máa ń bà á jẹ́ gidi. Ẹ o, ntọ́ agbára ò bá ti ká, ntọ́ ọwọ́ ò bá ti ṣe kí má fi gọ̀ǹgọ̀ fa nǹkan tó le jù ẹ lọ. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Ìkẹrin tí ó máa ń fi àkókò ṣòfò òun ni reckless living. Ìgbésí ayé bó ṣe wù mí ni màá jayé orí mi, reckless living. Ẹlòmíì ẹ kò mọ owó save, kò mọ, kò ní plan. Ẹ ntọ́la ó jẹ ọ̀la ni ó mú wá. So ìyẹn náà máa fa àkókò ṣòfò. Ẹ ìsún tẹ́rẹ́tẹ́rẹ́, wọ́n sọ pé ó máa ń dibú. Ṣé ti yẹ ń sìn? Ẹ so tó bá dé wàá rí 1 million lónìí, tó ní ó gbó 1 million yẹn tán, kí ni assurance pé in the next 3, 4, 6 months ó tún lè rí 1 million míì? So reckless life, reckless ways of life destroy time. So ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká lo àkókò wa ẹ dáadáa. Ìkarùn-ún tí màá parí ẹ̀ sí, error and mistakes.
Àṣìṣe.
Àṣìṣe, ó máa ń fi àkókò ṣòfò. Nínú Bíbélì, àwọn ọmọ Noah, so wọ́n rí ìhòòhò bàbá wọn, bàbá wọn dẹ̀ gbé wọn gégùn. So eré tó yẹ kán ṣe láàrin ọdún kan, ó di bí ọdún 30 ọdún mọ́ wọn lọ́wọ́. Àṣìṣe ọjọ́ kan yẹn, so ó fi àkókò ṣòfò. Gèhásì náà nínú Bíbélì, ọmọ ẹ̀yẹ Èlíṣà, ó ṣàṣìṣe. Àṣìṣe wo? Ó lọ ṣojú kòkòrò. Ohun tí ò yẹ kó gbà lọ́wọ́ Námánì, ó gbà. So kàkà kó gba ìlọ́po mẹ́rin agbára, ó gba ègún lọ́dọ̀ ọ̀gá ẹ̀. So at the end of the day, àṣìṣe yẹn ó fi àkókò ẹ̀sùn kò padà nípa ẹ̀dẹ̀. Wá wo Gèhásì tí ń bá Èlíjà bọ̀ kó tó dọ́dọ̀ Èlíṣà. Ṣé ẹ get mi sí?
Mhm.
So àṣìṣe kì í ṣe tó dáa. Sátánì ló máa fi ń kọlù yẹn o. Ẹ bàbá wa kan, mi ò ní dárúkọ wọn náà, gbogbo wa náà láti gbọ́ sítórì yẹn, tó yẹ pé wọ́n máa ń fi helicopter, wọ́n máa fi ń pín tract. Ṣùgbọ́n àṣìṣe ọjọ́ kan tí wọn kíyèsára, tí ọmọbìnrin yẹn wá sọ́dọ̀ wọn pé ó fẹ́ wá gbàdúrà, so wọn ò dẹ̀ béèrè pé níbo kò rí lìjọmọ ìjọ náà rí lì bọ̀ tó máa ń wá bẹ̀. So ó dẹ̀ àdúrà tó dẹ̀ wá gbà ni pé wọ́n rán wá láti inú ẹ̀mí òkùnkùn ni o, pé tóun bá ti sọ fún bàbá yẹn pé kó gbàdúrà lé àdúrà òun, pé ohun tó bá ti sọ fún kó ṣẹlẹ̀ sí. Kí dẹ̀ ni tó fẹ́ ṣe ni pé ó fẹ́ kí bàbá yẹn ó bá òun lò pọ̀ nínú ọ́fíìsì ẹ̀. Bàbá ńgbà tó dẹ̀ wá gbàdúrà yẹn tán, Olúwa, bàbá yìí mo fẹ́ kó ṣáà bá mi lò pọ̀ tí n bá torí bàbá yẹn láṣẹ. So bó ṣe dé wájú bàbá, òun ti gbàdúrà o bíríbírí o, òun fẹ́ kẹ́ bá òun fi àṣẹ sí. Bàbá ò dẹ̀ béèrè pé kí ló gbàdúrà lé lórí. Àdá bí bàbá ṣe rọ́ọ̀lù nìyẹn. Bàbá kọlù tán báyìí, ògo yẹn dẹ̀ wọ́n mi bẹ́ẹ̀. Wọn ò dẹ̀ gbúrò ṣe ìránṣẹ́ títí dòní.
Kai.
So, Wọ́n ti kú.
Bàbá náà sì wà láàyè?
Ṣé ti yẹn sìn? So títí dòní wọn, but nígbà yẹn, ní gbogbo etí àwọn àti bàbá Bádàrẹ náà jọ ń lò gbàǹgbà yẹn, ní gbogbo etí sí yẹn, bàbá yẹn nínú CAC náà ti jáde o. So bàbá yẹn, àṣìṣe yẹn ó jẹ́ kí wọ́n sọ àkókò yẹn nù. So nǹkan bá achieve, torúkọ wọn ò bá máa exist títí sí, àṣìṣe yẹn fi àkókò yẹn ṣòfò. Ó wá di pé ọ̀rọ̀ wọn wá dìtàn pé ẹni tó ti lùgbàrí, tó ti lògórí. Mo gbàdúrà fẹ́ nìkan, ogun tó máa sọ ẹ́ dológun àná, táwọn èèyàn á fi máa ti ara rẹ sọ̀rọ̀ òdì, raibinda kulia gasaida, irú ogun bẹ́ẹ̀ kò ní borí ẹ. Ìwọ ọmọkùnrin yìí, Olúwa ní kí n sọ fún ẹ o pé ohun tí mo sọ gbẹ̀yìn yìí, irú ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí wọn náà. Ìránṣẹ́ Ọlọ́run ní ó dẹ̀ wà firebrand, iná ń jò nínú ẹ, ṣùgbọ́n wọ́n ti plan fún ẹ o. Tó o bá rọ́ lóru kinní yìí, tí á wọ̀sì ju tí mo sọ yìí lọ. Olúwa ní kó kíyèsára, ó dẹ̀ nígbéraga, tiẹ̀ ló máa ń yí ẹ. Ọmọ ọmọ ọmọ, o ò tí ì dàgbà jù, o ò tí ju bíi 30s ẹ ló wà, 30s ló ṣì wà, ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Olúwa ní kí n sọ fún ẹ kó kíyèsára, kó tẹ̀rí ẹ̀ bá òun mú ẹ lọ síbi tó ga, ṣùgbọ́n tó o bá ti kọlu páńpẹ́ yìí, ògùn ẹ wọ mi nìyẹn o, ò dẹ̀ lè rí mú mọ́ tí Jésù àfidé o. Lórúkọ Jésù, pàkúté yẹn ò ní kó sí. So ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé, àkókò wa òun ni kí ni, òun ló ṣe pàtàkì láti mójútó. Tá a bá ti mójútó, á rí i pé ibi táwa náà ń lọ, a ó ṣe kí ni, a ó padà débẹ̀. Ẹ wá wò ní ìkẹyìn o, ibì kan wà tá à ń lọ tó jẹ́ pé àkókò lè control bẹ̀. Ibẹ̀ yẹn kò sákòókò, ó jẹ́ ibi ògo, ìyẹn ìlú Ìlú ẹlẹ́wà, ìlú mímọ́, Jerusalem ti ọ̀run tó máa tó ṣì ń padà bọ̀ wá sáyé. Bíbélì sọ pé níbẹ̀ yẹn kò ní sí omijé ńbẹ̀, kò sí pé NEPA múná lọ, kò sí ikú, kò sí òṣè, pé ibẹ̀ yẹn Jésù tó jẹ́ ọ̀dọ́ àgùntàn ló máa jẹ́ ògo ìlú yẹn, ìmọ́lẹ̀ ara ẹ̀ ló máa jẹ́ ògo ìlú yẹn. So níbẹ̀ yẹn kò sí pé bóyá èèyàn ń sáré pé mo fẹ́ lówó, mo fẹ́ dọgbọ̀n ńbẹ̀. So kìkì pé kò ní Kristi ní Olúwa àtolùgbàlà. Tó bá ti lu àkókò ẹ̀ dáadáa láyé yìí, tó fàyè ẹ̀ fún Jésù nínú ayé, tó tẹ̀lé Kristi, tó gbégbèsè ayé ìwà mímọ́, wàá rèèní ní ìlú yẹn, torí níbẹ̀ yẹn kò sí kú ńbẹ̀.
Ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni sà. Second Peter chapter 3 8 verse 8, ó ní 1,000 ọdún lọ́dọ̀ Ọlọ́run ó dàbí ọjọ́ kan, ọjọ́ kan ó dàbí 1,000 ọdún. So lọ́hùn yẹn kò sí pé bóyá time. So God is the owner of the time there. But time will control wọn bẹ́ẹ̀. That is why we call it eternity with God. Ìyẹn ni pé ayérayé pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n ayé yìí láti máa determine ayérayé wa. Ayérayé méjì ló wá wà: ìkan ti ìjọba ọ̀run, ìkan ti ọ̀run àpáàdì. So ẹni tí ò bá ti wá gba Jésù lólúwa àti olùgbàlà, ọ̀run àpáàdì ló ń lọ. Ṣùgbọ́n tó bá gba Jésù, tá a baptist ẹ̀, tó fẹnu ẹ̀ jẹ́wọ́ Kristi lólúwa àti olùgbàlà, ó ń lọ sí ayérayé lọ́dọ̀ ti Ọlọ́run. Mo wá
Tó sì rìn níbàámu pẹ̀lú ohun tó fẹnu ẹ̀ jẹ́wọ́, àbí?
Bẹ́ẹ̀, yes, tó rìn níbàámu pẹ̀lú ẹ̀. So á bá Kristi jọba ní kẹyìn. Má dẹ̀ gbàgbé pé ìpadàbọ̀ Kristi yẹn náà ti súnmọ́. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tẹ́ ń rí yìí o, àmì pé Kristi ń bọ̀ náà ni. So kó ní kálukú ká palẹ̀ wa mọ́, ká dẹ̀ ṣe ohun tí Ọlọ́run fẹ́. Bí Olúwa ti bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, èmi àti ẹ a ó bá Jésù Kristi jọba ní ìkẹyìn ayé wa. Má gbàgbé pé àkókò rẹ ó ṣe pàtàkì, lò ó dáadáa, pàápàá fún Ọlọ́run. Wo tó o bá wo bí kò sẹ́ni tó bọ́ Ọlọ́run dòwò pọ̀, tó fi ayé rẹ̀, ìgbà rẹ̀ tó fi sin Ọlọ́run tí ò ní jèrè. Ẹ wo Lásárù elégbò. Bíbélì sọ pé ayé ò yẹ. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe pé Ọlọ́run ló kọ́ fún bẹ́ẹ̀, òun ni ò gbégbèsè láti erase kìíní ẹ̀ nínú ayé ẹ̀. Ṣùgbọ́n ẹ o, ayé ò yẹ. Ṣùgbọ́n at the end of the day, nígbà tó padà kú, orí Christ, ó padà rí Ọlọ́run.
Wà lọ́wọ́.
Ẹ ní ọwọ́ tó ó kọ àyà Abraham. Ṣé ti yẹn sì ọlọ́rọ̀ tó wá fi gbogbo ayé jọrọ̀, tó jẹ adùn, tó ń wọ aṣọ elése àlùkò, aṣọ ọ̀gbọ̀ dáradára, ọlọ́rọ̀ ó wà nínú ìṣẹ́ oró. Ṣé ti yẹn sì? So òun lo àkókò ẹ̀ láti fi sin Ọlọ́run nínú ayé, ìyẹn lè àkókò ẹ̀ láti fi gbádùn ayé la jẹ ká tó jọ̀run. So at the end of the day, àwọn méjèèjì yẹn àkókò kan náà ní, but oníkálukú wọ́n lò differently. Ṣé get me, sir?
Àgbọ́yé.
So at the end of the day, Lásárù rí Ọlọ́run nígbẹ̀yìn. So ọlọ́rọ̀ ó lọ sí ipò òkú. So ìwọ náà tó wò pé bẹ́yà èmi ni mo lówó mi náà, èmi ni mo ṣiṣẹ́ mi náà, wo bí sà, owó ò ní gbé ẹ déjọba ọ̀run, owó ò dẹ̀ ní kó lọ sọ́run. Ayé ló ti máa ná. Pàápàá jùlọ ẹ̀ tẹ́ ti ẹ̀ jáwọn tó jẹ́ pé nǹkan lọ́run yẹn ẹ kì í fẹ́ dá sí. Wo bí sà, ó ní kówó lọ sọ́run o. Bó o bá fi gbogbo Ọlọ́run kú ṣe. Ẹ wo àwọn arìnrìn yín gan tó jẹ́ pé wọ́n lọ ra ilé 200 million sí Lẹ́kì sí, ẹ wo tó mi sọ́dà.
Omi lé wọn.
Ẹ sómi ò máa di ilé ẹ tó lọ fi 250 million rà, wo bó mi ṣe disgrace yẹ.
Ó mà ṣe.
Ẹ so àmì nìyẹn o, àmì nìyẹn lọ́lọ́run sọ fún ẹ yẹn o, pé kó o fi ohun ìní ẹ, fi àkókò rẹ kó o fi sin Ọlọ́run, so that kó o lè rí èrè jẹ níkẹyìn ayé ẹ, kó o lè rí èrè jẹ, kó o lè rí èrè jẹ. Mo dẹ̀ gbàdúrà fún ọ, ọ̀rọ̀ tí mo sọ lónìí ó máa nípa rere nínú ayé ẹ. Ẹ o, ó máa ṣiṣẹ́ tó lágbára, ẹ̀mí tí wàá fi àkókò rẹ sin Ọlọ́run. Ẹ o, ẹ wo màmá yẹn, màmá Rìdíìmù yẹn, wọ́n ló ń kéde lọ láàárọ̀.
Màmá wo?
Màmá tí àwọn ìgbà yẹn ni wọ́n kọ́kọ́, àwọn kidnap yẹn kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, tó ń kéde láàárọ̀, wọ́n dẹ̀ kọlù nídàájí, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀. Ìkéde ló ń ṣe.
Mà ṣe o.
Ní Àbújá, ó ń kéde lọ láàárọ̀, wọ́n dẹ̀ kọlù, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀.
Wọ́n dẹ̀ pa nípa ìkà.
Wọ́n pa gbogbo pépà gbé tí ò ti tó bí ọdún 6 ń sìn sí 7. Màmá yẹn ó ń fi àkókò rẹ̀, ó fi ń kéde ìyìn rere, ṣùgbọ́n àwọn alákatakítí yẹn wọ́n kọlù. Ṣùgbọ́n lónìí sìn, ó ti jìyà fún Kristi, ó ti wà níwájú, ó ti wà ní ọwọ́ ọ̀tún Kristi báyìí. So àwọn ọmọ Ọlọ́run náà tó jẹ́ pé bandit ò tiẹ̀ tí ì dọ́dọ̀ ẹ̀ gan, ó sọ pé ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, lọ ronúpìwàdà o. Ẹ̀rù ń bà mí kíní kan, èèyàn lè pe Ọlọ́run, èèyàn lè ṣe Ọlọ́run nínú ilé.
A mọ̀ pé èèyàn lè sin Ọlọ́run nínú ilé, ṣùgbọ́n Bíbélì sọ pé ká má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Àti pé níbi téèyàn méjì tàbí mẹ́ta ni Bíbélì sọ lòun wà ńbẹ̀. Kì í ṣe pé èèyàn kan náà kò lè sí pẹ̀lú èèyàn kan, but èèyàn méjì tàbí mẹ́ta ni Jésù sọ.
Lọ́sàn-án.
Because ó mọ Ọlọ́run mọ ìtumọ̀ togetherness. Bíbélì náà ó dẹ̀ tún sọ pé èèyàn méjì sàn ju ẹnìkan lọ, pé tẹ́nìkan bá ṣubú, ẹnìkejì á gbé dìde.
Wọ́n á kàn ní láti fọgbọ́n ṣe é nígbà àsìkò yìí ni.
Ṣó ti yé wa ń sìn?
Ká má
So kì í ṣe pé bóyá mi ò sọ pé bóyá
Má ṣe night, má ṣe vigil
mi ò mi ò sọ pé kó má wà conscious of security, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí tó ń ṣẹlẹ̀ nísìn, ẹ ti wà jittery, ẹ̀rù ti ń bà yín. Ẹ mi ò ní lọ ṣọ́ọ̀ṣì o, inú ilé mi náà mo lè ké pọ̀ lọ́hùn. Àwa lélẹ́yìn sì, mo ti fi ilé mi lẹ́yìn sí tó bí ọ̀sẹ̀ 7 sí, kò sí nǹkan kan tó ṣe mí, torí pé ẹni tó ń gbénú mi ó jẹ́ tó gbénú ayé lọ. So ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká fi ayé wa wá Ọlọ́run. Ẹ Paul ó ní kí ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ó ní ṣé ogun ni, ṣé ìyàn ni, ṣé ebi ni?
Ó ní ó ní ta ni?
Ó sọ Ẹ ó ní ta ni náà, kí ni ẹni náà tó máa yà wá kúrò nínú ìfẹ́ Kristi? So bandit kò tí ì dọ́dọ̀ ẹ nísìnyí, ò lọ church mọ́, ẹ̀rù tí ń bà ẹ́, ò lè lọ ṣòru. Bó o bá tiẹ̀ lọ ṣòru níjọ́ Sunday nǹkan, ọ̀pọ̀lọpọ̀ gan wá church níjọ́ Sunday, oògùn ọ̀dẹ̀ tí ìdọ́dọ̀ ẹ, o ti ń sá ẹ. So Bíbélì náà sọ pé ẹni tó bá ń bẹ̀rù àti sọ ẹ̀mí ẹ̀ nù, ó ní kò lè rí i. Ó ní ṣùgbọ́n ẹni tó bá sọnù gan ló máa padà rí i. So ó dẹ̀ tó wá sọ nínú Revelation 21 pé àwọn ojo, ó ní wọ́n máa nípa Àtìkù wọn nínú iná. Ìyẹn ni pé ẹni tí ó bá bọ́ lọ́hùn rìn kò gbọ́dọ̀ bẹ̀rù, torí pé ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀.
Orúkọ rẹ̀.
Mo gbàdúrà fún ẹ, ìwọ tó ń gbọ́ mi, oore ọ̀fẹ́ láti lu àkókò rẹ fún Ọlọ́run, láti fi ṣiṣẹ́ nígbà tí oòrùn ò tí ì wọ̀ yìí, ráìbí dákúlẹ̀ agasaida, oore ọ̀fẹ́ yẹn bàlẹ́ ọ. Ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ọ̀run àpáàdì tó fẹ́ lé ẹ kúrò lẹ́yìn ẹlẹ́dàá rẹ, rábí dákúlẹ̀ agatẹ̀lẹ̀, ẹ̀mí yẹn kó jáde lára ẹ. Iná ìsọjí tó ti kú nínú ẹ, ráìnàbí rúwàgàsẹ̀lẹ̀ agasaida, iná yẹn bẹ̀rẹ̀ sí ní jò padà. Gbogbo ète ẹ̀mí òkùnkùn wípé kí ọ̀rọ̀ Ọlọ́run kó má nípa mọ́, pé kí ìyìnrere máa wú lọlẹ̀, kí ìyìnrere má lè ní ipa rere láti kó àwọn èèyàn lọ sí ìjọba ọ̀run, gbogbo ète yẹn, Ọlọ́run á fi iná túká. Iná ìsọjí ìgbà ìkẹyìn yóò jò padà. Ìtara Ọlọ́run yóò sì wà lára àwọn ọmọ rẹ̀. Àtèmi àti ìwọ tàjọ ń gbọ́rọ̀ yìí, lórúkọ Jésù, a ò ní parun, a ó yè o, a ó dẹ̀ gbé ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín. Màá fẹ́ kẹ́ ẹ fi nọ́mbà yín sílẹ̀ fáwọn èèyàn. Ṣé báwọn èèyàn bá ní àwọn ìpèníjà nínú ẹ̀mí, spiritual problem, bí wọ́n bá pè yín náà, ṣé àyè wà láti fún counseling?
Ọlọ́run náà ló ní gbogbo orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ wà lọ́dọ̀ Ọlọ́run.
Bóyá kẹ́ ẹ kú pé nọ́mbà yín.
Ọwọ́ ẹ̀, gbogbo agbára ló wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí tí kò lè ṣe. So ẹ̀yin èèyàn Ọlọ́run, ní tẹ́mi ò kò fẹ́ ni pé má flash. So tó bá ti rí nọ́mbà yẹn, tó bá ní nǹkan tó ń rú ẹ lójú, bóyá nípa ọ̀rọ̀ tá a sọ yìí tàbí ọ̀rọ̀ Ọlọ́run tó kà tàbí àwọn kankan, ọ̀rọ̀ ìgbésí ayé, pè. So ẹ̀mí máa tọ́ wa sọ́nà, a ó sì answer question. Tó bá jẹ́ wa lógun kan tó le koko tí wọ́n ń jà tó mọ̀nà àbáyọ, Ọlọ́run ló máa ń ṣẹ́gun. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n dẹ̀ tún sọ eléyìí, ẹ má fi wòlíì sípò Ọlọ́run. Majority yín, ẹ̀yin ń gbẹ̀ṣẹ̀ látara nǹkan yẹn, ẹ̀ ń ṣe Ọlọ́run. You put all your trust in man, a mortal man, than God that will answer. So tó o bá ti nígbàgbọ́ nínú ẹni tó gbóhùn ẹ̀ pé ẹni yìí o, ah, ọkọ mi sọ fún mi kò pé ìgbàgbọ́ tó níyẹn, wàá wá farabalẹ̀, torí pé Ọlọ́run ló máa gbọ́ àdúrà. Àwa máa pè é ni, á bẹ̀ ẹ́ ni. Tó bá ṣe é, gbogbo ògo jẹ́ tiẹ̀. Tí ò bá dẹ̀ tí ì ṣe, á continue láti máa bẹ̀ ẹ́, torí pé kò sọ́nà míì. Bọ́ ẹlòmíì á pè lónìí, á fẹ́ kó jẹ́ pé ìjọ tó pè yẹn náà, ó fẹ́ kọ́run ti ya, kó ti máa rí owó, kó ti máa pè sí contract tó kò rí bẹ́ẹ̀ o. Ṣó ti yẹn ń sìn? So our God is a God of principle.
Pé ojoojúmọ́ kọ́ ni irú ẹ̀ máa ń wáyé bẹ́ẹ̀. Ètò
Tó bá wu Ọlọ́run, ó lè ṣèyanu lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹsẹ̀.
Ó wà, ìyanu ẹsẹ̀kẹsẹ̀ wà. Ìyẹn ṣe ń pè lọ, àwọn mìíràn lè ṣe pé Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣó ti yẹn sìn? Ṣùgbọ́n bó ṣe máa dáhùn ẹ́ sí ọ̀rọ̀ ayé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
So má fi trust ẹ sínú pé wòlíì ló fẹ́ ṣẹ́gun ayé ẹ rárá. Wà á máa pè é on your behalf.
Dó ó ti fáwa láṣẹ. Ẹlòmíì dẹ̀rẹ̀ gan tó ń pe wòlíì gan, ẹlòmíì láṣìírí, ó ti ṣe nǹkan tó burú jáì. Bẹ́ẹ̀ ni, tó burú tó yẹ pé tí wòlíì yìí ò bá jẹ́ni tó deep dáadáa, kọ́lọ́n fàṣírí yàn, á kàn máa gbàdúrà sátẹ́gùn ní àdúrà ò ní gbà. Àwọn sọ pé wòlíì yẹn ẹ wòlíì kíni kíni kankan kan adọ́dọ̀ ẹ̀, gbogbo tá a gbé dẹ̀ kò ṣe kankan. Meanwhile, òun gan ó ti fara gbá, ó ti ṣe nǹkan tó burú jáì. So ẹ̀yin ọmọ Ọlọ́run, mò ń sọ ilé ìkí tó fi nọ́mbà mi lẹ̀ kó lè ní good mindset. Èmi ò pera mi lọ́lọ́, mi ò fira mi sípò Ọlọ́run, ṣùgbọ́n ó fún mi lóore ọ̀fẹ́ ẹ, ó dẹ̀ fún mi ní àánú pé tí n bá bẹ́ẹ̀ bí Ọlọ́run fún yàn pẹ̀lú májẹ̀mú tó wà pẹ̀lú mi àti òróró orí mi, ó máa ń gbọ́ o. Torí pé tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe é kò gbọ́ látijọ́ yìí, àwa náà ò ní ní confidence láti wá sọ̀rọ̀ ẹ̀ bí, torí pé ó ń ṣe é, àwọn èèyàn ní testimony, ayé wọn ń change, ayé tàwa náà dẹ̀ ń change, ló tún jẹ́ káwa náà tẹra mọ́ láti máa kéde fún àwọn ènìyàn. So o fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi náà ni 08141436932, 08141436932, Prophet Rotimi Ọládọ̀sù. Then finally, kí a tó lọ, ẹ mọ̀ pé èyí tá a ṣe níjọ́sí, mo fi ìwé yìí hàn wá.
Bẹ́ẹ̀ni, tẹ́tí ẹ̀ tẹ́tí ẹ̀ tó fún mi copy.
So mo fi Mo lérò pé ẹ ti kà á lára ẹ̀.
Ara ń kàwé, ara ń kà wẹ́rẹ́wẹ́rẹ́.
Wọn kọ́ ọ̀nà yìí pọ̀, but ẹ bá mi kà á. So ẹ̀yin ọmọ Ọlọ́run, so ìwé Yahweh, ẹ o, Yahweh, orúkọ Ọlọ́run kan ló ń jẹ́ bẹ́ẹ̀. What is the meaning of Yahweh? So ìwé language wo ló ń jẹ́ bẹ́ẹ̀? So what does it really mean? So this is my teacher, Dr. Ọládèjì. Àwọn náà kọ́. Gbogbo yín ló wúlò, gbogbo ọmọ Ọlọ́run ló nílò ẹ̀. Sunday school teacher ni ẹ, prophet, pastor, ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, choir ló wà, usher, protocol, visitation team, evangelism team, gbogbo yín lẹ nílò ẹ̀. Ìkejì, dispensation wo ló wà? Dispensation of law, dispensation of prophet, dispensation of grace. So dispensation and grace. Ṣé ti yé sí àwọn òun lélẹ́yìí? So ó ṣàlàyé ẹ̀. Then ẹlẹ́ẹ̀kẹta òun ni Providence of God.
Of God.
Providence of God, Dr. Wumi Ọládèjì. So eléyìí náà ó ṣàlàyé ẹ̀. Then ìkẹrin òun ni The Steward of God's Mysteries, The Steward of God Mysteries. So àwọn ìwé ó pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ ní the other video tá a ṣe. Ìwé yẹn pọ̀ tí wọ́n ṣe, oríṣiríṣi ni. Tó bá ti pè mí, so I will send the ṣé fídíò náà la máa pè é? No, the videos of àwọn ìwé yẹn tí mo fi sí wọn lórí WhatsApp, màá send ẹ̀ sí pictures àwọn titles àwọn ìwé tó wà lọ́wọ́ mi. Lóò kìí ṣe gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ mi, ṣùgbọ́n àwọn tó wà lọ́wọ́ mi tó bí 10 pieces oríṣiríṣi. So àwọn titles ètò bá nílò, but gbogbo ẹ̀ ni a nílò láti kà. It's all about having the knowledge of God. Lórúkọ Jésù, yóò dẹ̀ dára fún wa. Àwọn ọ̀rọ̀ ẹni jẹ́ kí n fún ẹ ní àdúrà méje tí wàá lọ gbà.
Ṣé ẹ ti wo nọ́mbà yín yàrá?
Mo ti pe nọ́mbà 08141436932. Mo wà ní Genesis chapter 17. Ọlọ́run sọ fún Abrahamu, ó ní pé rìn níwájú mi kí o pé, ó lémi ó sì bá ọ dá májẹ̀mú. Ó ní ò ní jẹ́ Abrahamu mọ́, ó ní wàá máa jẹ́ Abrahamu, torí pé Abraham, pé láti inú rẹ làwọn ọba ẹ o orílẹ̀-èdè, àwọn ọba olókìkí yóò tinú rẹ jáde wá. Ẹ o, ó fẹ́ gbàdúrà, mo fẹ́ fún ẹ ládùúrà méje. Wàá pariwo, wàá sọ fún Ọlọ́run. Àdúrà ẹlẹ́ẹ̀kínní, mo fẹ́ kó gbà dáadáa o. Olúwa, orúkọ wo ni a fún mi ní ìjọ kẹjọ tí ò jẹ́ kí májẹ̀mú Ọlọ́run, tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣe mọ́ mi lára? Ẹ̀mí Mímọ́, pààrọ̀ ẹ̀ fún mi lórúkọ tuntun. Ẹ̀mí Mímọ́, pààrọ̀ ẹ̀ fún mi lórúkọ tuntun. Orúkọ wo la fún mi ní ìjọ kẹjọ? Ẹ o, àwọn ẹlòmíì, orúkọ òrìṣà òun ni wọ́n fi fún wọn lórúkọ. Mi ò tiẹ̀ fẹ́ dárúkọ yẹn kí yẹn má tún di controversy lórí comment section. Ẹ o, orúkọ òrìṣà ẹ lẹlòmíì ń jẹ́. Ẹ̀hẹ́n. So ṣùgbọ́n orúkọ yẹn ó ń dìlé ire, ó ń dìlé àyànmọ́ rere tó gbé wá, because òrìṣà tán ti àtàṣe orúkọ ẹ̀ mọ́ yẹn, òrìṣà ló ń ṣe kí ni, ló ń gbà ṣe ẹ̀ ṣe. Gbogbo tó yẹ kó ṣe, ọ̀dọ̀ òrìṣà ló ń lọ. Orúkọ wo la fún mi tó ń ba májẹ̀mú Ọlọ́run jẹ́ mọ́ mi lára? Ẹ̀mí mọ́ lónìí, ó yá, pààrọ̀ ẹ̀ fún mi lórúkọ tuntun. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, ẹ pariwo. Ọlọ́run sọ fún Abrahamu nígbà tí ayé ẹ̀ máa yí padà, ó ní jáde kúrò nílé bàbá rẹ̀. Wàá pariwo, Olúwa, ìrìn àjò tó yẹ kí n rìn, bẹ́ẹ̀ ni táyé mi á fi nítumọ̀ ní second half yìí, Olúwa mú mi rìn. Ìrìn àjò wo ló yẹ kí n rìn nínú ẹ̀mí, nínú ara? Ọlọ́run májẹ̀mú, mú mi rìn ìrìn àjò yẹn kí oṣù tuntun yìí kó tó dá sí méjì. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, wàá pariwo, áńgẹ́lì wo ló máa fi mí mọ̀nà? Ráìbí ndàkúlẹ̀ àgàsẹ̀lìà, ẹ̀mẹ́ mímọ́, bí mo bá ti ń sùn lálẹ́ yìí, rán áńgẹ́lì yẹn sí mi. Áńgẹ́lì tí ó fi mí mọ̀nà. Wọ́n ní áńgẹ́lì yẹn yọ sí Joseph, ó sọ pé gbé ọmọ yẹn kúrò ní, gbé kúrò ní Bethlehem, torí pé ẹnìkan wá ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ní gbé lọ sí Egypt títí tí màá fi padà wá bá ọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni Joseph náà nígbà tó dé Dótánì, wọ́n ló ó kò mọ̀nà mọ́. Ẹnìkan yọ sí, áńgẹ́lì sí ni. Ó wọ́n sọ pé ọmọ kékeré, kí ló ń wá? Ọlọ́run lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n òun ni. Ah, ó ní ọ̀nà kọ́ ni ó wà yẹn, ibi tó máa gbà rèé. Òun ti gbọ́, ọ lọ sí Dọ́tánì, ibi tí wàá gbà rèé. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Tí ò bá tètè, káńgẹ́lì yìí ò bá pàdé ẹ̀, inú igbó yẹn lẹ́ranko kan bá pa sí, torí ọmọ 17 years ni. Áńgẹ́lì tí ó fi mí mọ̀nà, ráìbí ndakulẹ̀ agaselia. Ọmọbìnrin yìí, wọ́n ní kó gbàdúrà yìí dáadáa o. O nílò áńgẹ́lì yẹn. Rànímàkúlẹ̀ agatẹ́lẹ̀ agasaida. Ó ti gbàwẹ̀, ó ti gbàdúrà, ó dàbí ẹni pé kò sọ́nà àbáyọ. Fẹ́ràn áńgẹ́lì yẹn sí ẹ. Bẹ́ẹ̀ ni, kó tó pé on the 5 sí on the 7, áńgẹ́lì tí ó fi mí mọ̀nà nínú ibi ru agatẹ́lẹ̀, Ọlọ́run májẹ̀mú, ó yá, gbé dìde kó rán sí mi. Ẹlẹ́ẹ̀kẹrin, àdúrà kẹrin, ẹ jẹ́ kí ọmọkùnrin yìí ó gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ẹ o, alábàárìn rere, bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ kí ìrìn àjò mi ó yá, ẹ̀mí mímọ́ so wọ́n pọ̀ mọ́ mi, so mí pọ̀ mọ́ wọn. Ẹ wo, ẹ wo, àtìgbà tí mo ti mọ bàbá yìí nísìn, mi ò sí ní local level mọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti connect mi, mo ti wà ní international. Mo dẹ̀ mọ̀ pé mo tún lọ síbi gíga jù bẹ́ẹ̀ lọ. Ẹnìkan ló gbọ́dọ̀ bá pàdé tó máa change status yẹ, alábàárìn rere tí ó jẹ́ kí status mi, tí ó jẹ́ kí level mi ó change ní oṣù keje. Ẹ̀mí mọ́ gbé mi pàdé ẹ̀, ẹ̀mí mọ́ gbé mi pàdé ẹ̀, ẹ̀mí mọ́ gbé mi pàdé ẹ̀. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ pariwo, Olúwa, gudugbẹ̀ tó fẹ́ já, bẹ́ẹ̀ ni, ní oṣù keje, Olúwa má jẹ́ ó já lé mi lórí. Gudugbẹ̀ tí ọ̀tá fẹ́ jù sílẹ̀ láti fi gbẹ̀mí àwọn èèyàn ní oṣù keje, Olúwa má jẹ́ ó já lé mi lórí. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ jẹ́ kẹ́nìkan pariwo, ó sọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́nìkan pariwo. Ẹlẹ́ẹ̀kẹfà, àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ègún tí máa ń dáyàn dúró ní gbogbo oṣooṣù, Olúwa jẹ́ kí ègún yẹn ó yọwọ́ lọ́rọ̀ mi lóṣù tuntun yìí. Ègún adánidúró, èpè ìdílé adánidúró, májẹ̀mú ìdílé tí máa dáyàn dúró, ó yá, yọwọ́ lọ́rọ̀ mi ní oṣù kẹfà, ní oṣù keje tí mo wọnú ẹ̀ yìí, yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ wá sọ fún Ọlọ́run, àdúrà keje, ẹ pariwo, Olúwa, agbára tó máa mú mi sáré, tó máa gbé mi fò. Ẹ o, wọ́n ní Èlíjà ó di àmùrè, ó dẹ̀ rìn. Ẹ o, ẹni tó wá wà lórí ẹṣin kẹ̀kẹ́, ó dẹ̀ tún ṣáájú ẹ̀ dé Jésírẹ́lì. Yes, mo gbàdúrà, àdúrà ẹlẹ́ẹ̀keje, wàá pariwo, agbára tó máa gbé mi sáré ní oṣù keje tí mi ò fi ní jẹun nílẹ̀ lẹ̀ mọ́, tí màá fi lọ jẹun níbi gíga, Olúwa gbé wọ̀ mí. Ẹ o, agbára tí wọn ò fi ní fún mi léèwọ̀ jẹ mọ́, tí mi ò fi ní jẹ́ ojú oorun mọ́, tí wọn ò fi ní bá mi lò pọ̀ lójú oorun mọ́, Olúwa gbé agbára wọ̀ mí. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kí wọ́n lọ lo Genesis 17 yẹn, kí wọ́n fi gbàdúrà yẹn, kí wọ́n lo Isaiah 60 náà láti verse 1 sí verse 5, kí wọ́n fi gbàdúrà méjèèje. Mo rán àṣẹ jáde, rábìdà àlíbàrú àgàtẹ̀lìà. Ẹ̀yin èèyàn mi ní Yorùbá Gidi, oṣù keje ò ní gbé yín mì. Gbọ́ o, ọfà jáni sí òwò. Màmá yìí, wọ́n ní kó ṣàmì yẹn nítorí àkọ́bí ẹ. Lórúkọ Jésù, ọfà yẹn ò ní bá ọmọ ẹ. Mo pàṣẹ, kọ́kọ́rọ́ tó sọnù ní ìdílé bàbá ẹ tí àwọn ọmọ ọbẹ̀ kò fi ń ṣàṣeyọrí, ṣé wọ́n lè ṣàmì? Àgbé kọ́kọ́rọ́ yẹn lé ẹ lọ́wọ́. Gbọ́ o, ohun tí ó gbẹ̀mí ẹ lóṣù keje, haida, lórúkọ Jésù, ò ní kó sí lọ́wọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, ẹ ò ní bọ́ sọ́wọ́ ajínigbé. Gbogbo ẹ̀yin tẹ́ tíráfù káàkiri, gẹ́gẹ́ bí ohun Olúwa ti sọ lẹ́ẹ̀kan, ààbò Ọlọ́run yóò dájú lórí yín. Ẹ̀yin tẹ́ rìn lófurufú, pléènì yóò ní já. Ẹ̀yin tẹ́ rìn nínú tírẹ́nì, tírẹ́nì yóò ní laná. Ẹ̀yin tẹ́ wọ mọ́tò, mọ́tò yóò ní lásídẹ̀ǹtì.
Ààbò yóò dájú. Mo gbàdúrà, gbogbo ìjọ Ọlọ́run tòótọ́ lágbàáyé, Ọlọ́run kó máa gbé wọn dìde. Iná ìhìnrere kò ní kú. Gbogbo àrékérekè Sátánì lórí ìhìnrere Kristi yóò dòfo. Mo wá gbàdúrà fún iléeṣẹ́ Yorùbá Gidi lórúkọ Jésù, ẹ ò ní wálẹ̀ láéláé. Ẹ ti di ìlú mọ̀ká, ayé ti rí yín, wọ́n ti mọ̀ yín. Lórúkọ Jésù, ẹ ò ní dẹni àná, ẹ ní pìtà asán nínú ọlá. Ọlá yìí ó máa tẹ̀síwájú, orúkọ yẹn yóò máa ga sí, ògo yẹn yóò máa ga sí, ìpè yẹn yóò máa ga sí. Àwọn olùrànlọ́wọ́ tuntun, Ọlọ́run ó tún máa gbé wọn dìde fún yín. Ẹ wá ní sọmọnu o, ẹ ò ní sáyánu. Bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, áńgẹ́lì Olúwa ó ló yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Mo pàṣẹ, áńgẹ́lì májẹ̀mú kó máa sìn yín lọ. Mọ́tò yín ò ní lásídẹ̀ǹtì, ẹ ní bọ́ sọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù kó bò yín mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ náà, tẹ́ subscribe torí channel yẹn, ojú yín ò ní fọ́. Owó tẹ́ fi ń ra dátà, lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ Olúwa ó fi rọ́pò síbẹ̀. Àánú Ọlọ́run yóò bá gbogbo wa gbé. Ní ìkẹyìn ayé wa, a ó fìjọba ọ̀run ṣèrè jẹ́. Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady, káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lómi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Ọba ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Ọba ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Ọba ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Ọba ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Ọba ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.